Obìnrin fi ń gbélé ọkọ. Ayé máa mẹ́wàá lọ, ìwà lẹ́wà obìnrin, ìwà lobìnrin fi ń gbélé ọkọ.
Obìnrin rẹwà lójú tó bù rẹwà nínú, àṣìgbé ọjà ní fọ́kọ. Bóbìnrin rẹwà lójú tó bù rẹwà nínú, òkúta ńlá ní fọ́kọ. Arẹwà.
Àwọn ọ̀gá wa rèé o.
Ẹ ra mà.
Báwo ni?
Ẹ káàsán.
Báwo ni school?
Fine ma.
Ìwé àti tán báyìí o.
Rárá, ó kù díẹ̀.
Ah, level wo lẹ wà báyìí?
400 level wà mà.
Ah, gbogbo ilẹ̀ máa ṣàṣeyọrí lágbára Ọlọ́run.
Àmín mà, àmín mà.
Ó ṣé ọkọ mi.
Ẹ ra mà, mummy.
Káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Mummy, mo rò bẹ́ẹ̀ tí máa lọ ní ẹ̀ tí lọ.
Iye ẹni òun ló dá wa dúró látàárọ̀. Mo ti wà lórí ìjókòó mi báyìí, inú ilé ló wà. Mo ti pẹ́ tí mo ti wà lórí ìjókòó mi báyìí tí ò jáde síta. Ìmọ̀ ọkọ tó ń ṣe.
Ẹ má bínú, ah, ah, ẹ má bínú, èmi náà ti ṣe tán, Ṣẹ́gun pẹ̀lú ọkọ mi. But mummy Búkì tiẹ̀ pè mí sí, wọ́n náà fẹ́ tẹ̀lé wa jáde.
Èmi ò ráyè gbogbo yẹn. Ó mọ ibi tá à ń lọ. Tó bá ṣe tó wá bá wa ń bẹ̀. Mi ò ráyè, mi lè dúró dẹ̀ nìkankan bíbáyìí.
Ó dá, ẹ má bínú.
Mi lè dúró.
Ẹ mummy Jọkẹ́, ọ̀rọ̀ kan tiẹ̀ wá sí mi lọ́kàn o. Ṣé mọ̀ pé engagement Jọkẹ́ ta fẹ́ ṣe, ṣé mọ̀ pé postpone ẹ̀ síwájú ni? Mo dẹ̀ ní kí n béèrè pé ìgbà wo ni ẹ tún fi sí? Ìgbà tó yẹ pé engagement náà làkúkú fẹ́ lọ báyàn ṣe. Àkúnbá àwọn èèyàn ṣe tiwọn, ó yẹ kó báwa náà ṣe tiwa. Àbí kílẹ̀?
Ẹ so látàárọ̀ tí mo ti wà lórí ìjókòó bíbáyìí, o ò pè mí o, kó bá mi sọ̀rọ̀ rárá o. Ní ìsìn o wá rí avenue dáadáa láti embarrass mi, àbí?
Mummy Jọkẹ́ kò.
Jọ tó lọ gbẹnu sọ̀rọ̀ bí mo ṣe sọ̀rọ̀ jọ. Egbò,
Ìyá Jọkẹ́, ẹ ní sùúrù.
má jẹ́ kí n wojú ẹ o, má jẹ́ wojú ẹ jọ tó lọ́wọ́ inú bí mi kò jọ. Egbò tó yẹ pé ó ti ń jiná, ẹ wá débẹ̀, wá lọ ní ilé kan náà, ẹ wá ń bà mí nínú jẹ́, àbí?
Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ẹ má bá mi sọ̀rọ̀ òṣì alábòsí lẹ́yìn méjèèjì.
Ah,
Mo ti rí èèyàn tẹ ìjà alábòsí nípa alábòsí ọ̀jì nìyí. Mi ò láìkí irú wa òṣì tẹ́ bá mi sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, inú kò bí mi, ẹ ṣe ń bẹ̀ mí, inú ń bí mi ni. Irú àwọn òṣù ni ẹgbẹ́ni sọ̀rọ̀ tẹ̀lé, ẹgbẹ́ni sọ̀rọ̀, ẹgbẹ́ni sọ̀rọ̀, ẹgbẹ́ni sọ̀rọ̀, má bá mi sọ̀rọ̀ òṣì, ẹ má bá mi sọ̀rọ̀ òṣì, ẹ má bá mi sọ̀rọ̀.
ẹ má bínú.
Hello, hello, mami.
Hello, Arínọlá,
Níbo lẹ wà? Ah, ẹ wo, àwọn kan ló ń béèrè yín lé o. Ẹ wọ́n gbé àwọn mọ́tò ńláńlá wá.
wọ́n gbé mọ́tò ńláńlá wá. Ah, òun ò rí wọn rí. O ṣá mọ̀ pé mò ń lọ ibì kan.
Bó dà pé bí mo ṣe ń wo yẹn, ó dà pé nǹkan tó ń béèrè yín fún ó wà very important gan, ó dẹ̀ big gan. Ẹ èmi náà wà pẹ̀lú wọn. Ibo lẹ wà gangan gan báyìí? Ah, ẹ wo, efi yẹn lè máa bọ̀ lé o. Bẹ́ẹ̀ ni màá máa bọ̀.
Ó dáa, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, nìkan dúró, mò ń bọ̀, ẹ mo ti ń bọ̀, mò ń bọ̀ ṣùgbọ́n.
All right ma. Okay ma.
Ẹ má bínú, ìyá Jọkẹ́, ẹ dẹ̀ gbọ́rọ̀ yẹn tó yẹn.
Kí má bínú. Ẹ ṣáà rí i pé mo receive call kan ní ìsìn. Wọ́n ń pè mí nílé. Mo dẹ̀ mọ ibi tá à ń lọ. Sòkè má bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́ òṣì. Ẹ̀yin alábòsí, ẹ má bẹ̀ mí. Mo mọ bẹ̀ máa bá yín bẹ̀, ẹ má bẹ̀ mí, ẹ jọ.
Mummy ṣe, mummy Jọkẹ́, mummy,
Ẹ jọ tó ẹ má bẹ̀ bẹ̀ ṣé bẹ̀ mí, inú bí mi. Ẹ má bẹ̀ mí mọ́ o, ẹ má bẹ̀ mí mọ́. Ṣe ẹ̀gbọ́n alábòsí lẹ́yìn méjèèjì.
Mummy jọ,
Ẹ má bẹ̀ mí o, ẹ má bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́ òṣì. Ẹ ṣe bẹ̀ mí, inú bí mi.
ẹ má bínú o.
Ẹ má bẹ̀ mí. Ẹ jọ.
Ẹ wo, ẹ jẹ́ káwa ọmọ
Má bẹ̀ mí.
Kí ló ṣẹlẹ̀? Àti nílé ni mo ti ń gbáriwo.
wo Ṣẹ́gun, má worry ní tiẹ̀, ṣáà máa wò ní tiẹ̀, àwa ń jáde ní a
Kí ló ṣẹlẹ̀ tí mummy ń
Ó yẹ yẹ já lọ, já lọ, àti pẹ́.
máa tọ́jú ilé oṣù ti gbọ́.
Mi ì rí mọ́tò ìrìnnú compound mi. Àrínọlá.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, mommy. Happy birthday to you.
Happy birthday, màmá rere, igba ọdún ọdún kan ni o.
Lágbára Ọlọ́run, ẹ̀mí yẹn á gùn mọ́.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀ túbọ̀ dàgbà sí i.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀ túbọ̀ jẹun àwọn ọmọ yín pẹ́.
Àmín.
Ìgbà tó pè mí, ò lè sọ fún mi pé nǹkan tó tó ilẹ̀ tẹ̀ fẹ́ ṣe fún mi. Ìgbà tí káwọn ọ̀rẹ́ mi wà.
Màámi kò lè sọ fún yín, tó bá sọ fún yín ó ti bà surprise jẹ́ nìyẹn.
All the same, ẹ ṣé, mo dúpẹ́. Nǹkan tẹ́ ẹ ṣe fún mi, ó dùn mí, ó dùn mọ́ mi nínú gan. Ọlọ́run á dẹ̀ surprise gbogbo yín. Ọ máa ṣèjójú eléyìí lọ fún gbogbo yín. Ẹ ṣé, mo dúpẹ́.
Congratulations, ma. Lágbára Ọlọ́run, gbogbo àdúrà tó ṣe fún yín báyìí, ó máa mọ yín lórí.
Àmín, àmín, ẹ ṣé, mo dúpẹ́ o, ọkọ mi. Mo ṣé, mo dúpẹ́.
Màámi, ṣe fẹ́ gbọ́? Ṣé rí ọkọ tí mo sọ fún yín pé mò ń fẹ́, tí mo sọ fún yín pé ọkùnrin kan bí igba ọkùnrin, tí mo sọ fún yín pé ó dúró dáadáa, ó wà níbí bàbá yín sọ̀rọ̀.
Ó wà níbí.
Bẹ́ẹ̀ ni, màámi.
Òun dà?
Màámi, ó súnmọ́ yín ju ṣọrùn gan lọ.
Ju ṣọrùn gan lọ. Bàbá mi, délẹ̀ délẹ̀ délẹ̀. Ojú yìí tutù o, ọkọ mi, o ṣe, o kú tọ́jú mi, o ṣe.
Ẹ ìfẹ́ à ń kó òfìlà gan lẹ́jọ́. Aṣọ yín gan ti bára wọn.
Mo jẹ́rìí ẹ, ọkọ mi. Eléyìí ó dà, ó débẹ̀.
Mọ́mì, ẹ wẹ̀, ẹ yẹ ká gé kéèkì yẹn.
Okay, mọ́mí, ibi ilẹ̀ máa dúró sí.
Ayọ̀ ní gbogbo wa máa pè tá a máa fi gé àkàrà òyìnbó yìí. After wọ́n mi, after tá a bá ti pe ayọ̀ tán, ẹ máa bá wa gé àkàrà òyìnbó yìí. Let's go, guys.
Ọkọ mi, ṣé o rí tó bá gún ẹṣin nínú mi, mi ò lè kọ́sẹ̀ o, torí inú mi dùn, ó dùn mí nínú ọmọ àdùn wọn náà ni. Ṣé o rí nípa ọmọkùnrin tó wà ní pálọ̀ yẹn? Gbá mú dáadáa, má jẹ́ kó bọ́mọ ẹ lọ́wọ́ o, má jẹ́ kó bọ́mọ ẹ lọ́wọ́ o. Nítorí pé mo mọ nǹkan tójú mi ti rí, mo dẹ̀ mọ nǹkan tétí mi ti gbọ́, pàápàá láti ibi tí mo ti ń bọ̀. Tẹ́ bá ti mọ́wọ́ ara yín, kí lẹ̀ ń dúró dè? Ẹnu kẹ́ ṣe pápápá ká ṣègbéyàwó ni. Òun ni ọkọ mi.
Màámi, ṣẹ̀rí Kúnlé tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀. Mo like ẹ̀ gan. In fact, mo love ẹ̀ completely. Gbogbo nǹkan pátápátá ló fi wọ̀n mí. Everything òun ló dẹ̀ wọ̀n mí kí n fẹ́. But our relationship ò rí bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀, one step at a time, everything ma fall into place. Ẹ̀yin ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀.
Ọkọ mi.
Ṣé rí Kúnlé tẹ̀ ń wò yẹn? Done deal ni.
Ṣé ọkọ mi, ṣe pápápá ni o. Sórí gèlè mi jọ yẹn máa tá báyìí ni. Ya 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 báyìí ló ṣe máa rí ọkọ.
Ah, tó bá rí, ojú mi kan tó wà o. It was really a big event. Inú wọn mi dùn, orí wọn ṣáà ń wú. Because wàá rò pa ti plan birthday yẹn for month ni o. Ah, ah, nǹkan tó jẹ́ pé suddenly it was just a surprise. Ẹ mo sọ fún ẹ, mo kàn mention ẹ létí Kúnlé lásán ni. Yeah, birthday mom sí o. Ẹ mom sí fẹ́ ṣe birthday. Kí n tó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó ti take care up. Kúnlé lè organize everything about that party from A to Z. Kò sówó mi kankan bẹ́ẹ̀, kò sí wàhálà mi kankan bẹ́ẹ̀, òun ló ṣe everything. Ah, I don't know, I don't know, I don't know. Sí mi mọ nǹkan tí mo ṣe tọ́lọ́ kan fi decide láti fi Kúnlé bless me. Because that guy is a wonderful guy. Ó mọ mi tí ìrọ̀kùnrin tó fine bẹ́ẹ̀ tó tún wá wá responsible. Ah, máa wò náà, ó straight, ó cute. Ibo ló máa dé tán ni mo pè yàn débẹ̀. Ó tún wá mọ nǹkan tó bá kàn rọra fọ, oh sorry, o lè lọ opportunity àti fọwọ́ kan skin ẹ̀. Tó bá fọwọ́ kan skin ẹ̀ báyìí, ó wá silky, òun ah, no, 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 that guy is just ó mọ nǹkan máa sọ pé inú egungun ìyá ọkùnrin lọ́lọ́run ti yọ obìnrin jáde. Èmi ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ ní nísìnyí pé Ọlọ́run kan wò mí báyìí, ó kàn yọ mí nínú egungun ìyá Kúnlé. Ọlọ́run dẹ̀ mold mi, Ọlọ́run form mi. So as it is, tèmi ni Kúnlé, tí Kúnlé ni tèmi. Kúnlé is everything, everything.
Wàá ṣeun. Congratulations.
Thank you, thank you, my darling.
I'm so happy for you, like happy. Àwọn mo lè gbàdúrà wípé èṣù wa ní yà yín lágbára Ọlọ́run.
Àmì, oh, well, ṣàdúrà yẹn tẹ̀ necessary? No, it's not, because èṣù kankan ò lè yà wá. Kéèyàn kan wá wá kó wá wá in the form of èṣù gan, kò tó bẹ́ẹ̀. Tó máa tún wá kó pencil jọ, kó pencil 1,000 jọ. Pencil 1,000 ò lè yà wá. Kò sí nǹkan kan tó lè yé mi àti Kúnlé. Tí Kúnlé ni tèmi, tèmi ni ti Kúnlé. You understand? The guy is just specially made for me. Let's just say It's a limited edition. No, customized edition.
Uh-huh.
It's customized for just me.
Oh, congratulations once again.
Thank you, thank you, thank you. Well, I have to get to my office.
No problem. See you later.
Jọkẹ́, mo máa ń ṣe MC o.
Yeah. Oh, really?
Yeah. Mi rò pé anything máa bad nínú ẹ̀ tí n bá jẹ́ master of ceremony wedding ẹ̀.
Ẹ̀mí ìmọ̀ pọ̀ ń ṣe MC.
Ah, mo máa ń ṣe dáadáa.
But oh, nílé handle irú event wa because our event is going to be a very big one. The kind of MC táwa fẹ́ pè is an A-class MC. Oh yeah, àwọn celebrity MC. So ìwọ nílé ṣe rẹ̀.
First class ni mí now. Yeah.
Well, màá consider pé torí o jẹ́ colleague mi. Kí n kàn fi ẹ́ sí corner kan, máa ní main MC. I have to go now, I have to go now. I have to go.
Mo pẹ́.
Yes, darling.
Kí ló ṣe é?
Ṣé mo wí pé Jọkẹ́ ṣẹ̀ṣẹ̀ wá bá mi nínú jẹ́ ǹsìn ni?
Bẹ́ẹ̀ nínú jẹ́ àṣà.
Ọ̀rọ̀ kan lèmi pẹ̀lú Jọkẹ́ ń sọ. Jọkẹ́ tún ọ̀rọ̀ yẹn sí ọ̀rọ̀ mi. Ó gbọ́rọ̀ boyfriend ẹ̀ kan Kúnlé tó ń ṣe gbogbo nǹkan tó pé gold nítorí kò sí èèyàn bí ẹni ẹ láyé mọ́. Gbogbo ìlú sọ́nbí báyìí. Jọkẹ́ dẹ̀ mọ̀ wípé mi pẹ̀lú Ṣọlá à ń jà for the past 3 months. Ṣé kò yọ̀ mí nìyẹn?
Mo pé ṣorí ọ̀rọ̀ Kúnlé náà ni Jọkẹ́ tí wàá bá mi sọ lọ́fíìsì ní àárọ̀, and I'm very sure pé Jọkẹ́ ò tí ì ṣe iṣẹ́ kankan lọ́fíìsì láàárọ̀. Ọ̀rọ̀ Kúnlé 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 náà ló fi ń kọrin kiri. Má jẹ́ kí yẹn bẹ́ẹ̀ nínú jẹ́ o, inú ẹ̀ ń dùn ni o.
Ẹ wo bí ẹ̀yin ladies, ẹ má ṣera yín léṣe. Ilé àánú Olúwa ò kí ń ṣó o. Ọlọ́run ò dẹ̀ gbàgbé anybody.
Gbẹ́nu sọ̀njọ́, ta ló pè ẹ́ sọ̀rọ̀? Ẹ́ ìwọ tó yẹ pé drop one pick one ni.
Blessing. Èmi ni drop one pick one.
Ṣé mo purọ́ mọ́ ẹ ni?
Kí la gbé kí la jù kí ló dé tó yẹn?
Ṣé o fẹ́ràn mi ni? Mo purọ́ mọ́ ẹ ni.
Guys, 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 Bùkúnmi ti bímọ. Ẹ mọ̀ bá sọ̀rọ̀ lórí fóònù.
Fi sí speaker, fi sí speaker.
Bùkúnmi, wọ́n ní kí n fi ẹ́ sí speaker.
Put it on speaker. Bùkúnmi, congratulations.
Mú wa lọ, máa mẹ́wàá lọ. Mú wa lọ, máa mẹ́wàá lọ.
Mo ń bọ̀ o. Ẹni sùúrù o, mo ti dé tán o yá.
Ìwà lẹ́wà obìnrin.
Ah, mo ti ń retí yín o, káàbọ̀. Ṣé dáadáa lẹ dé? Ọ̀yàwó mi. Ó yá, wọlé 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 wọlé, wá jókòó wá jókòó, má bọ̀ má bọ̀ má bọ̀. Ah, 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 hey.
Báwo ni? Ẹ̀rẹ́.
Queenie. Àwọn ni mo máa ń rí picture wọn yẹn tó wà ní Lọ́kọ́jà.
Náà bàbá dá lóhùn náà mà ní àbúrò mi ni ẹ̀. Wàhálà ẹ̀pọ̀ tútù wá da mọ́ mi láàmú yẹn.
Ẹ wo, a máa dà wọ́n láàmú pé.
Àbí o.
But he actually looks finer in person than pictures.
Really?
Yeah. It's a pleasure.
My dear, báwo lẹ everything?
Fine, mommy.
Níbo ló ti wá yẹn náà?
I'm from Ondo State, ma.
Oh, Ondo Ẹ̀gí. Ah, ah. Ó mọ nǹkan, ṣé bó ṣe wọlé yẹn mo kọ̀ tẹ̀, I just liked you. But àfi aṣọ tó kọ̀ wá wọ̀ ẹ̀ ní tí gbogbo ẹ̀kọ́ tẹ̀ fara ńlẹ̀. Ẹ ó rí i pé kò kún ẹ lé ní coming here for the very first time.
Mọ́mì, mọ́mì, ẹ rọra mà.
Eh?
Ẹ jọ, ṣé ara yín dẹ̀ ti ṣe péńpéńpéń dáadáa torí lára náà tẹ̀ sọ fún mi.
Ah, nǹkan kò ṣe mí, nǹkan kò ṣe mí. Wò ó, mi ò ní issues pẹ̀lú ẹ o, except for nǹkan tó kọ̀ wọ̀ wá yìí ni. Because kò yẹ kí ọkọ ẹ ló yẹ kó máa gbádùn gbogbo nǹkan tó ṣe sílẹ̀ yìí. Kò yẹ kí gbogbo ara ayé, gbogbo ara ilé kan bẹ̀rẹ̀ sí ní nǹkan tó ṣe sílẹ̀ yìí. Eh? Anyway, níbo ni agboolé yín gangan ní Ondo?
Eégún Aníkìláyà.
Eégún Fọlá, ìgbà tá a fi lọ sódò ńgbà yẹn, we spent about 6 months ní Ondo. Ṣé o gbọ́ nǹkan tó ń pè ní ibi kankan tó ń pè lẹ́gùn wa ni?
Kò yé mi náà, mi ò mọ̀ pé mo gbọ́ rẹ̀.
Ok, níbo gangan làdúgbò yẹn?
Ìbò òrùlé ti ṣálá.
Ah, ah.
It's okay. Bọ̀dá mi. It's okay, it's okay.
It's okay.
Okay.
Please don't joke me. I am not a joke.
Ẹ fi lẹ̀, àtìgbà tó ti wọlé báyìí ni mo ti mọ̀ pé kò lẹ́kọ̀ọ́.
Ah, láyé láyé yín màmá. Ẹ má ràn mí lọ sílé.
Will you stop that?
No, don't tell me to stop that.
Hello, hello.
I your mother.
Wọ́n rán mi lọ sílé ni now.
Fọlá, bẹ́ẹ̀ ni jókòó síbi báyìí.
Fọlá!
Ẹ ní jókòó síbi báyìí. Máa wọ́n máa insult wọn now.
What is all this, Fọlá?
Gbogbo bóyá bá mi sọ̀rọ̀, ó tẹ́ mi lọ́rùn, but mi ì lè jókòó sí báyìí kọ́ máa rán mi lọ sílé. Kọ́ máa sọ pé àwọn kan ò kọ́ mi.
Okay. No, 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 ṣe gẹ́gẹ́ bí àgbàlagbà, ṣé wọn ò lè sọ̀rọ̀ ni? What are you telling me?
Caution Momsi. Caution her.
Ẹ filẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ìbínú kẹ̀. Kò sí ìbínú bẹ́ẹ̀, mi ò fi ṣèbínú. Ká ní ọmọ tó bí léere ni kò ní wọnú ilé mi wá kó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ sí mi.
Leave me alone! Leave me alone! Leave me alone! Fi mí sílẹ̀! Fi mí sílẹ̀! Fi mí sílẹ̀!
Jọkẹ́ mi!
Ọmọ bẹ́ẹ̀ ṣe máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. You know what?
Jọkẹ́!
Don't talk to me.
Jọkẹ́! Mọ́mí! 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 Mọ́mí!
Mọ́mí! Ah! Bọ̀dá mi! Bọ̀dá mi!
Ra mi rírí, èmi rí, èmi orí.
Jọkẹ́, ah, ojú gbọ́dọ̀ tí fún ẹ pátápátá pátápátá. Bó lè ṣàdúró nǹkan báyìí? Ibo ló ti ń gbọ́ nǹkan tó ṣe yìí? Ah, tínú mi tiẹ̀ ti ń dùn pé ah, ọ̀rọ̀ ilé ètò tiẹ̀ rí yìí o. Ọlọ́run ṣeun. Mo wá ti ń sọ fáwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan nígbà tó wá máa yá, a máa tó mú déètì ìgbéyàwó. Ó dẹ̀ wá fọ́ gbogbo ẹ̀ lójú, ó fọ́ gbogbo ẹ̀ lójú mọ́lẹ̀. Ó bà gbogbo ẹ̀ jẹ́ pátápátá. Ah ah, ó ṣe wá ṣàdúró nǹkan báyìí. Tí ẹ̀gbọ́n náà, níbo ló tiẹ̀ ti gbọ́ nílẹ̀ Yorùbá pé ìyàwó ń gbá ìyá ọkọ ẹ̀ létí? Nítorí mi ò gbọ́ ní rárá, nǹkan tó ṣe yẹn ó jọ mí lójú gan ni. Ah ah.
Mami, ẹ wò, kò yé mi rárá o. Bó tiẹ̀ ṣe ṣẹlẹ̀, mi ò lè sọ pé ó yé mi, kò yé mi títí dì sí nǹkan. Mi ì lè explain, I just do not understand at all.
Ó yí ẹ, ó lè sọ fún mi pé kò yẹ rárá rárá, torí inú fùfù, inú bíbí, ó ti wẹ̀ lẹ́wù. Ó lè sọ pé kò yẹ rárá torí ó mọ̀ọ́mọ̀ ṣe ni.
Mami, mami, ẹ jọ̀ọ́ mọ́, ẹ ní sùúrù. Gbogbo ariwo tẹ̀ ń pa mọ́ wọn yìí kọ́ ni solution. The best thing ni pé kẹ́ bá wa wá nǹkan tẹ́ máa ṣe sí i.
Sórí tí bá bú ẹ̀ mọ́bi tó wà yẹn, wà rò pé kí ni ló bú ẹ̀? Ó yẹ bàjẹ́ ni, ó yẹ fọ́ ni, ó wò ó.
Mami, ẹ má wọ ọ̀rọ̀ ẹ̀ pé ọ̀rọ̀ ọmọdé ni o. Ó tọ́ ní nǹkan tó ń sọ. Bẹ́ẹ̀ ṣe ń pariwo mọ́ mi nísìn, ìyẹn kọ́ ni solution. Kò sérè kankan tá a fẹ́ mú nínú yẹn. Solution ló yẹ kẹ́ máa bá mi wá. Ẹ̀yin nìkan náà lẹ ṣáà lè help mi, mi ṣáà ní ìyá síbòmí. Ìyá ò dẹ̀ kì í ya ọmọ. Mo ti wá bá yín, mo ti wá bá yín náà nìyẹn. Ẹ dẹ̀ máa wò pé okay o, the next thing nísìn, kẹ́ lọ bá mi bẹ̀ ìyá ọkọ mi, kẹ́ sọ fún wọn pé mi ò mọ̀ mọ̀, mi ò mọ̀ bó ṣe ṣẹlẹ̀, irú ẹ̀ ò dẹ̀ tún ní ṣẹlẹ̀ mọ́.
Ẹ kémi tẹ̀lé ẹ, kí n kẹ́sẹ̀ lẹ́sẹ̀, kí n tẹ̀lé lọ sílùú ọkọ ẹ pé pẹ́pẹ́ sí o, ìyàwó ọmọ ẹ̀ gbà létí. Ah, kì í ṣe mi, èmi kọ́.
Mami, mami,
Wo gbogbo nǹkan tó dá sílẹ̀ yìí, ẹ̀yin méjèèjì lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa yanjú ẹ̀, torí kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀, kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀. Ẹ̀mẹ́yìn lè máa jọ yanjú ẹ̀, kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀. Ẹ má bá mi sọ̀rọ̀ sí ọ̀rọ̀ burúkú, ẹ má bá mi sọ, má bá mi sọ̀rọ̀ sí jọ.
Obìnrin rẹwà lójú tó bù rẹwà nínú. Àṣìgbé ọjà ní fọ́kọ. Bóbìnrin rẹwà lójú tó bù rẹwà nínú.
Ọmọ ẹlẹ́lẹ̀, ọmọ ẹlẹ́lẹ̀, àáfà. Pàdí mi ló ní pé kí n pè é pé òun fẹ́ yí ẹ, fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Alpha now, Alpha ọmọ ẹlẹ́lẹ̀. Báwo ni?
Èmi lẹ́ ń pè lọ́mọ ẹlẹ́lẹ̀.
Ah, calm down, ọmọ ẹlẹ́lẹ̀.
Ṣé wàá òkè ṣá?
Àwa máa tọ́jú ẹ, owó wà. Ṣó yẹ?
Ó ṣẹ̀ṣẹ̀ jẹ́wọ́ ni, ó ṣẹ̀ṣẹ̀ jẹ́wọ́ ni, má rò pé kò sówó, owó wà ńlẹ̀, ó pọ̀ gùn.
A máa tọ́jú ẹ.
Ṣé ìkún máa ṣe ń ṣá? Kí ló ń ṣe yín náà? Àbí ìrínisí náà sọ wípé ìsọnilọ́jọ̀? Àṣé ẹ̀rẹ́ ní tẹ̀ kẹnu sí ni pé ọmọ ẹlẹ́lẹ̀. Ṣé mo jọ àwọn ọmọ tẹ̀ kẹnu sí àbí ẹ̀kọ́ rẹ pé ẹ máa kọ̀ rí anybody ní ojú sí ẹ̀dẹ̀ kẹnu sí wọn just anyhow?
Ọmọ ẹlẹ́lẹ̀, farabalẹ̀, àwa máa tọ́jú ẹ.
Ẹ pẹ́rẹ́ bí tọ́kùrọ̀ níwájú mi jàre kẹ́kọ̀ọ́ bó ṣe ń ṣe yín.
Farabalẹ̀ baby, onímọ́tò ló gbé sí títì.
Àbí o,
Kí ló ń ṣe ẹ́?
What nonsense!
àbí o, dáadáa,
Kí ló ń ṣe ẹ́ náà?
Àwọn ọmọ ọ̀sìn, àwọn guys ń jẹ́ ọmọ kan tó ń ṣe wọ́n for crying out loud.
dáadáa.
Òrékè dákun gbọ́ o, ṣàgbẹ̀ lójú yòyò ọmọge, àṣìrà ọjà ní fọ́kọ.
Ọmọ mi gbọ́, gbọ́ àmọ̀ràn mi, jọ̀wọ́ má kọtí ikún o.
Jọkẹ́, thank you so much. Báwo lè rí mi náà? Because tó ẹ pẹ́ lómi, ó kàn máa gbójú sókè ni kò tẹ́ni dúró fún mi. Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló tún jẹ́ ẹjọ́? Kí ló dé?
Talk to me, kí ló ṣe é náà?
Kò tí ẹ yé mi.
Oh my God. Okay, bá mi sọ̀rọ̀.
Ṣó lè believe pé mo gbá ìyá ọkọ mi létí?
Ó gbá ìyá ọkọ ẹ létí? How come? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Kò yé mi.
Ah, no, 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 that is terrible. Okay, àwọn ìgbésẹ̀ wo ló ti wá gbé lẹ́yìn yẹn báyìí?
Ọ̀dọ̀ mọ́mísí náà mo ti ń bọ̀. Mo ní pé kí mọ́mísí jọ kán lọ bá mi bẹ̀bẹ̀. Máàmì kọ̀, wọ́n ní rárá o, àwọn ò lè bẹ̀rù ẹ̀ bẹ̀bẹ̀ o, kò bójúmọ́. Ó ṣáà sọ oríṣiríṣi nǹkan. Gbogbo ẹ̀ tí ẹ ti sú mi báyìí.
Àwọn àgbàlagbà náà ló lè ṣeré nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn náà ló máa tẹ̀lé ẹ lọ. At least mọ́mì ṣe wà yẹn, wọ́n lè má àgbàlagbà míì lẹ́yìn kánjọ́ lọ́kàn lọ bẹ̀ wọ́n, wọ́n máa gbọ́. You know what? Take a time. I'll think of something else. Tí mọ́mì ò bá fẹ́ yield to that, I'll think of something. Let's go.
Ó ṣe.
Ọ̀rọ̀ ẹni ó kàn ẹ́ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n bí ìṣọ̀run o.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo understand gbogbo nǹkan tí ẹ lè máa rò. Mo mọ bí ọ̀rọ̀ yìí ṣe tóbi tó. But nǹkan tí mo fẹ́ jẹ́ kí ẹ understand ni pé wọ́n ní ilé ẹni la ti ń jèkúté onídòdó. Mi ò rò pé ọmọ yìí rí báyìí. Kò dẹ̀ rí bẹ́ẹ̀ lójú mi. Èmi àti ẹ̀ àtijọ́ wà tipẹ́ tí mo ti ń try láti mọ irú èèyàn tó jẹ́ kó tó di pé mo mú wá báyìí. Ẹ jọ̀ọ́ mummy, ẹ jọ̀ọ́, I am so sorry. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì. Mummy, ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì, mo bẹ̀ yín ní ẹ jọ̀ọ́.
Bọ̀dá mi, bọ̀dá mi, Kí ni ìtumọ̀ irú nǹkan tẹ́ ń sọ yìí?
Ẹ báwo?
No, bóyá tẹ́ bá ṣàlàyé fún mi dáadáa, bóyá yé mi. Torí kò yé mi gbogbo nǹkan tẹ́ ń sọ yìí o. Ẹ múyàn wálé for the first time láti wá rí ìyá yín, kó meet ìyá yín. Ká tó dijú ká tó là á, ó ti wá nǹkan, ó ti fọ́ mọ́ ìyá yín lórí.
Bọ̀ torí ò pé náà.
Bọ̀dá mi, ká ní mummy ti kú ńkọ́?
Irú ọ̀rọ̀ wo ló ń sọ?
No, ẹ sọ fún mi, ká ní mummy ti kú ńkọ́? Ẹni tó jẹ́ ká máa gbọ́rò pé ẹ ti lọ lé ẹ̀, ẹ ti lọ lù lálùdákú torí nǹkan tó ṣe. Ẹ wá wá bí ẹ ń bá bẹ̀bẹ̀ pé kí mummy má bínú. Àbọ̀dá mi, ojú gbà mí ti fún yàn.
Mi gbọ́.
Ojú gbà mí ti fún gidi.
Ebi màá ló ń bá sọ̀rọ̀.
Gidi. Bọ̀dá mi.
Fọlá èmi màá ló bá sọ̀rọ̀.
Ẹ̀yin ni o.
Ṣé kò ṣe ẹni?
Nǹkan ṣe mí, bọ̀dá mi.
Ṣé o mú nǹkan ni?
Mo mú nǹkan tó wà lọ́wọ́ ọ̀rọ̀ wà lẹ́yìn.
Ó ti tó.
Kò sẹ́ni tí mi ò lè wojú ẹ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ó máa wojú ẹ̀ mi.
Máa wojú yín, bọ̀dá mi. Màmí, màmí, ẹ ṣáà relax mi tẹ wá. Màmí, ẹ farabalẹ̀ o. Oúnjẹ ti rẹ́dì, màmí, kẹ́ wá jẹun.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, Kristi ni mo fi bẹ̀ yín. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò yé mi gan náà. Bí ogun èṣù ni bẹ́yìn.
Ogun lásán, ogun èṣù ni.
Ẹ wo, torí ẹ mo ṣe ń bẹ̀yìn torí Ọlọ́run, ẹ fi yá mi bí pé èmi gangan ni mo ṣe.
Kí n fi yá yín. Ọ̀rọ̀ yẹn ṣẹ̀ wá ń yé mi bọ̀ báyìí ni. So eventually tí ọmọ yín, ọmọ mi àtọmọ yín tó bá fẹ́ra wọn. Ìjọkànjọkàn ẹ̀yin àtọmọ yẹn máa parapọ̀, ẹ̀ máa wá nà mí pamọ́ nílé mi. Ta ni mo fẹ́ fi yá ń gbà yẹn?
Mummy.
Mummy, kò lè ṣẹlẹ̀ mà. Ẹ wò, ẹ jọ̀ọ́ mà, ẹ dáríjì mi. Mo mọ̀ pé àṣìṣe ni. Mistake tí ò dẹ̀ tún lè repeat ara ẹ̀ ni. Ọmọdé ló ṣe mi mọ̀ pé nobody is above mistake. I'm really sorry.
Èmi ni máa pàjá ìgbẹ́. Bọ̀dá mi, èmi ni máa pàjá ìgbẹ́. Mami, mami, mami,
Mummy, ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ mo fẹ́.
Ẹ̀bẹ̀ wo ló tẹ̀ ń bẹ̀ mí gan nísìn? Irú ẹ̀bẹ̀ rádaràda wo ló bẹ̀ mí gan nísìn? Ìgbà tó bà gbogbo nǹkan jẹ́, ó wá kúnlẹ̀ nísìn, wá ń bẹ̀ pé kí ló fẹ́ kí n ṣe nísìn? Ṣé kí n dìde kí n wá lọ tún wà lọ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ ni? Ó sábà bẹ́ẹ̀ gbàtà búrú ọkọ ẹ tó gbá mi létí, tí wọn náà gbá ọkọ ẹ létí, ibo lọ fi ń ṣerú yẹn? Ó wá ní kí ó wá pẹ́pẹ́ sí o, kí n tún wá lọ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Ah ah, tó bá tiẹ̀ kúrò lójú, ṣó kúrò lọ́kàn mi ni? Kò lè kúrò lọ́kàn mi láíláíláíláí pé àbúrò ọkọ ẹ gbá mi létí. Ah.
Mummy, mo mọ̀ pé inú tó ń bí yín nísìn ò lè sọ pé kẹ́ tẹ̀lé mi lọ síbẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àgbàlagbà, mo mọ̀ pé àtúnṣe náà lè máa máa wà. Ẹ dẹ̀ ní fẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí mi. Mo ṣe wò pé téèyàn bá tiẹ̀ lè bá mi lọ, ẹ bá mi wá àgbàlagbà kan tó máa wà responsible. Kó bá mi lọ síbẹ̀, kó dé bẹ̀ wọ́n, ká jẹ́ kó yé wọn pé irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀ mọ́.
Wo, jẹ́ n sọ fún ẹ, Mi ò fẹ́ rí ìwà àtọmọkùnrin yẹn mọ́. Mi ì fẹ́ rí ìwà àtọmọkùnrin yẹn mọ́. Tó bá dé sọ pé ó fẹ́ máa tẹ̀lé ọmọkùnrin yẹn, máa ṣépè fún ẹ, máa fọmú mi méjèèjì, máa fi ṣépè fún ẹ.
Mami, mami, kò tó yìí náà.
Máa fi ṣépè fún ẹ o. Mo ní mi fẹ́ rí ìwà àti méjì wá. Ìyá Túnjí, wọlé, wọlé, wọlé.
Àbí kí lè
Ẹ rọra mọ́.
Ẹ káàsán.
Ẹ rọra mọ́. Ọmọ ẹ̀pẹ̀lẹ́ mọ́. Ọmọ ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo understand nǹkan tó ṣẹlẹ̀. Ó dẹ̀ jẹ́ nǹkan tí ó bà èmi fúnra mi nínú jẹ́. Tó mo ti pé ohun mi tí mo pé wà ń bí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. A máa settle nǹkan tó wà nílẹ̀ náà ni. Mo mọ bó ṣe lè dùn yín tó. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi mà. Ẹ jọ̀ọ́ má bínú mà.
Sórí o ò ṣẹ̀ mí o, ọmọ dáadáa dè ní ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ ṣé gan ma.
Ṣùgbọ́n àwọn Yorùbá sọ̀rọ̀ kan, wọ́n ní ìyàwó burúkú ó ṣe é fẹ́, bẹ́ẹ̀ ni ọkọ burúkú náà ṣe é fẹ́, ṣùgbọ́n àna burúkú ni ò ṣe é ní rárá rárá rárá. Tí ìgbà tí àbúrò ẹ gbá mi létí, tó bá tiẹ̀ kúrò lójú, ṣó kúrò lọ́kàn mi ni?
Mo mọ̀.
Kò kúrò lọ́kàn, kò lè kúrò lọ́kàn mi láíláí.
Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kó lè kúrò lọ́kàn tèmi náà, bọ̀ tí náà ni mo ṣe bẹ̀ yín mọ́ mi. Kẹ́ ẹ ó lè dákẹ́. Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi.
Mo rò pé orí ẹ ò pè.
Mọ́mí, ẹ jọ̀ọ́.
Ṣé o rí bí mo ṣe ń bẹ ẹ sọ, tí mo rọra ń bẹ ẹ sọ ní jẹ̀lẹ̀ńkẹ́, ó dà pé kò tẹ́ ẹ lọ́rùn, ó yá jáde síta.
Ah, mọ́mí, má jẹ́ kó ẹ má jẹ́ kó tó level ẹ̀.
Mo ní kó jáde síta fún mi jọ, jáde síta.
Jọkẹ́ now, what is all this, Jọkẹ́? Jọkẹ́.
Ṣé o rí wọn tiẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tó bá ṣe insist pé oṣù máa tẹ̀lé ọmọkùnrin, máa ṣépè fún ẹ wà láìtàláì.
Rónkẹ́, Ọlọ́run ni kò wá ń bí. November 25th ni mo fẹ́ ṣe wedding mi.
Kí ló máa ń ṣe wá ní ọ́fíìsì yìí gan? So torí pé o máa ṣe wedding ní November 25th sí, ká máa ti ìsìn máa gbáradì, ká máa ṣe nǹkan kan mọ́, àbẹ́wò àgbà mi ni.
Ẹ ṣe sùúrù náà. Ṣẹ́yìn ò mọ̀ pé àti òkèèrè ní olójú jíjìn tí máa ń mú ẹkún sàn ni? Tó bá di November nsìn yìí lẹ máa sọ fún wa pé ìráyè mọ́ ọ, pàápàá jùlọ bí ìyàwó tó wà lọ́nkọ́ yẹn.
Àbí o.
Tani, mo wà sure wípé èmi kọ́ ló direct nǹkan tó sọ yẹn sí.
Ìwọ mò ń bá wí. Ẹ̀yin là ń bá wí mà.
Oh my God. What is the meaning of all this? Ẹ ẹ lọ sọ́fíìsì dọjà. Àtìgbà tó ti gbé tébù wọlé dì wá sí ibà nítorí pa ní problem bíbá yìí. Ẹ bẹ́ẹ̀ ni sọ́fíìsì shopping complex. Ẹ̀ ń ta bàtà, ẹ̀ ń ta báàgì, kí ló ṣẹlẹ̀?
Wá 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 wá. November 25th mo fẹ́ ṣe wedding, kẹ́ máa gbọ́ bẹ́ẹ̀, kẹ́ máa gbọ́.
Old news nìyẹn, everybody ló mọ̀ lọ́fíìsì, ẹ̀ ń sọ kiri ni. Ah!
Àwọn fẹ́ wá sọ́fíìsì yín tẹ́lẹ̀, tí ó bá ṣe mọ̀ pé tí mo wá wá.
Ẹ máa lọ jẹ.
Ẹ kò sí problem, mi náà máa check ẹ̀ tí bá yẹ tán.
Èmi rórí olóńgbò látẹ̀.
Mo pé ǹjẹ́ òun kúrò Jọkẹ́ ṣá?
Jọkẹ́ máa nà ìyá ọkọ ẹ̀.
What?
Jọkẹ́ gbà ìyá ọkọ ẹ̀ létí o. Mi rí ibi tíyàwó ti ń nà ìyá ọkọ rí láyé yìí. Ẹ jọ, irú obìnrin tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, ṣé irú kan bẹ́ẹ̀ máa go ahead? Ọkọ yẹn ò lè go ahead pẹ̀lú ẹ̀ náà. Ẹ máa gbọ́. Kúnlé, Kúnlé, Kúnlé tó ń gbé káàkiri, tó ń gbé sórí, tó jẹ́ ká gbádùn látọjọ́ yìí. Ṣé irú nǹkan yẹn lè wá? Ó ṣe lè hold by? Kò lè hold mọ́ náà.
Ó mì pé Jọkẹ́ gbá ìyọkọ ẹ̀ létí.
Ó gbá létí o.
Bó ní àti ẹ̀ sì sọ̀rọ̀ lánàá náà, kó jẹ́ bá mi sọ nǹkan tó jọ bẹ́ẹ̀.
Ta ni Jọkẹ́ ò lẹ́nu tó máa fi sọ bẹ́ẹ̀ fún ẹ? Jọkẹ́ ò ní sọ fún ẹ, nǹkan tìjú là ń sọ ńlẹ̀ yìí. Báwo lè ṣe fẹ́ sọ bẹ́ẹ̀?
But Jọkẹ́ ti máa ń bínú jù, kí ló máa ń ṣe? Anyways, ìgbà tí mi ò rí ni mo ṣe ní kí n wá béèrè ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o.
Ọlọ́run ò ní jẹ́ ká rógun náà fi bẹ́ẹ̀ ọkọ wa létí o.
Àmì o.
Èmi máa ti move on pẹ̀lú life mi. O mi ò ráyè jàre. Ní kíni? Èmi tẹ́ pé bí mo yín bẹ̀rẹ̀ sọ̀rọ̀ yìí gan, mo ti múra, mo ń jáde ni. Mo ní program kan tí mo fẹ́ attend. Yeah. Bó má bẹ̀ sọ̀rọ̀ later jàre, má bẹ̀ sọ̀rọ̀ later. Yeah, bye.
Sister mi, níbo lẹ ń lọ?
Mo ń jáde ni, mo ní program tí mo fẹ́ attend.
Ẹ̀ ń jáde? Ṣé ẹ̀yin tó jẹ́ pé lálẹ́ àná ń bẹ̀ yẹn ṣe lẹ́ ń sunkún sunkún sunkún, tó jẹ́ pé mi àti mọ́mì gan là ń bẹ̀ yín tẹ́ ẹ̀ dáhùn, lè wá dédé jí láàárọ̀ ẹ̀ tẹ́ sọ pé ń lọ sí program? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, láàárín alẹ́ àná yẹn sí òru, Kí gangan nìkan tó ṣẹlẹ̀? Because mi ò fẹ́ understand. Tó fi jẹ́ pé ẹ̀kan dédé jí láàárọ̀ èdè múra ẹ sọ pé ń lọ sí program. Lẹ́yìn tó jẹ́ pé a ṣì ń ronú lórí ọ̀rọ̀ yín.
Ìwọ ń bẹ̀ mí ronú. Kí ni èyí jẹ́ tó ń bá mi ronú? Ó jẹ́ jókòó kó ronú ara ẹ̀, kó ronú láìfẹ́ ibi tí láìfẹ́ ń lọ. Èmi wà òkè ń tèmi o. Mo ń jáde tí mo sì bá dé sọ fún wọn pé mo ní program tí mo lọ. Èmi ò dẹ̀ padà wá sílé yín mọ́, èmi ń gbàbẹ̀ lọ sílé mi ni.
Sister mi.
Ṣé kò rẹ̀? Dúró, kí ló expect náà? Kí n jókòó sílé kí n máa fojoojúmọ́ sunkún bí egbére lórí kíni? Kí ló ṣẹlẹ̀? Wo ìráyè ìjà yóò dàbọ̀.
Sister mi.
Ìdíwọ́ ló ń bẹ níbẹ̀ tóbìnrin fi ń jẹ́ kúmólú.
Mr. and Mrs.
Ọ̀kanláwọ̀. Mr. and Mrs.
Ìfẹ́dayọ̀.
Ẹ jẹ́ kí a pàtẹ́wọ́ fún un. Inú mi dùn láti wà pẹ̀lú ẹ̀yin tọkọ-tìyàwó tí ẹ lè fi ara yín yangàn láwùjọ gẹ́gẹ́ bí ènìyàn dáadáa. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ó ti tó, ó ti tó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Mr. Adeoye tí wọ́n bá wa sọ ní ẹ̀kan, àwa tọkọ-tìyàwó, ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwa ní ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí? Nítorí ìdí èyí, a ní láti tọ́jú ọjọ́ ọ̀la wa dáadáa. Ká dẹ̀ ṣe kíni, ká dẹ̀ mójútó ilé wa dáadáa. Ilé tí a bá mójútó dáadáa, àwọn ọmọ wa ò ní yà dáadáa o. Táwọn ọmọ wa ò bá dẹ̀ wá yà dáadáa, ṣe rí wípé ọjọ́ ọ̀la wa ó ṣe kíni, ó ti mẹ́hẹ̀. Nítorí ìdí èyí, a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ mójútó ọjọ́ ọ̀la wa dáadáa kí orílẹ̀-èdè wa náà kó lè ṣe kíni, kó lè yà dáadáa. Ọlọ́run á dára.
Ẹ ṣé gan, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún ara wa. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ní báyìí, ǹjẹ́ ẹnikẹ́ni wà níbí tó lè sọ orúkọ àwọn àlejò wa tán fẹ́ bá wa sọ̀rọ̀ lénìí ní kíkún?
Madam Adejoke.
Miss Adejoke Juliana Williams.
Ní báyìí, àlejò wa ti ṣetán láti bá wa sọ̀rọ̀. Bí mo bá ṣe ń pè wọ́n dìde, ẹ bá mi máa fi àtẹ́wọ́ yẹ́ wọn sí.
Wọ́n fi love ṣe bàbá ẹ̀ léṣe.
Miss, ẹ take it easy now.
Excuse me, I'm not talking to you. Ẹ jọ̀ọ́, kí ni mo wá ṣe bí báyìí? I mean, why am I here? No, somebody should tell me, because ìgbà tẹ́ máa pè mí, tẹ́ you go address me as madam, gbogbo yín rẹ́rìn. Ìgbà tẹ́ni tó pè mí ní miss pè mí, you all clapped, meaning all right. So ìgbà tí ẹ mọ status mi, I mean my marital status, kí ni mo wá ṣe bí báyìí? No, tell me now, because ìgbà tẹ́ máa pè mí, ẹ sọ fún mi pé mo fẹ́ sọ̀rọ̀ lórí life, purpose, goals and aspirations. Mo débi báyìí tán, ọkọ rẹ̀, ìyàwó rẹ̀, ọkùnrin, obìnrin, ọkọ, ìyàwó. It is obviously program tí ẹ ṣe fún ọkọ àti ìyàwó. So, and you already know my status, so kí ni nǹkan tí ẹ gbé mi láti wá ṣe níbí báyìí? No, no, leave me! Do not touch me! Tẹ́ bá fẹ́ pè mí, ẹ lè pè mí. You know my name. You do not have to touch me before you make your point. No, is everybody here even mad? No, don't tell me to calm down. Do not tell me to calm down. Do not tell me to calm down. I should be doing everything, Shay.
Madam, ẹ calm down. Torí pé wà intelligent tí ẹ dẹ̀ smart, òun la ṣe invite yín wá sínú program yìí. Ẹ wo orúkọ tẹ̀ ń ṣe sálẹ̀ yẹn sìn, ẹ wo orú àwọn ọ̀rọ̀ tẹ̀ ń sọ. But anyways, ẹ má bínú, ṣẹ́gbọ́n, ẹ jọ̀ọ́.
Madam, ẹ calm down.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má sọ fún mi kí n calm down. Ṣé gbogbo yín ẹ ní any other language apart from ẹ calm down, ẹ calm down, ẹ calm down?
Kò ní gbọ́. Bó ṣe wà yìí, kò ní gbà.
Ó yẹ ẹ lẹ́nu. Wo wojú mi dáadáa. Má fojú di mí o. Má fojú di mí rárá rárá. Bó o ṣe wà yìí, o ò lè lọ́kọ. Ó yà lẹ́nu. Ṣé o rò pé o lè lọ́kọ ni?
Sọ pé mi ò lè lọ́kọ báyìí.
Kò lè lọ́kọ bó ṣe wà yìí, kò lè wò lọ́kọ.
Èmi náà dẹ̀ ti ń wo pé.
Arábìnrin, kí ló dé? Ẹ jẹ́ kí n ráyè wọlé, ẹ dẹ̀ sọ bí dòtẹ́ẹ̀lì, ẹ wo mọ́tò mi náà. Ẹ ti páàkì di géètì mi mọ́.
Ẹ má bínú sá, mi ò tiẹ̀ mọ̀ pé ẹnu ọ̀nà lẹ́yìn ni mo park sí.
Ẹ ti sọ gan o.
Àlàkàlà ni mo kàn ńlá. Kéèyàn kó tún bá sọ fún mi. Wèrè kan lànà ó sọ fún mi pé Ọlọ́run ò kọ́kọ́ mọ́ èmi pé mi ò ní lọ́kọ. Ṣé òun lọ́lọ́run tó dá mi ni?
Ẹ kò ṣáà ń ṣe kó sọ fún yín ní físíkà.
Aláyẹ̀kùn ó serious.
Anyway, bóyá torí kẹ́ ẹ lè rí mi, òun lè ṣe drive di ẹnu géètì mi bí báyìí tẹ́jẹ̀ kí mi ráyè kọjá. Òjíṣẹ́ Ọlọ́run ni mí, kò dẹ̀ sí tó ṣòro ṣe fọlọ́run. Ṣé mi àti yín lè sọ̀rọ̀?
Ó ti sú mi, ó sú mi.
Ẹ má jẹ́ kó sú yín. Olúwa ló lo ohun gbogbo tó dẹ̀ lè ṣe ohun gbogbo. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín ló ti yé mi. Ẹ lọ sí program, wọ́n bẹ̀rẹ̀ sí yọ̀ yín, ẹ mọ̀kọ wá, ẹ lórí ọkọ. Ṣé nìyẹn ló dá yín ni? Olúwa tẹ̀ ń wò yìí ló mọ ohun gbogbo gẹ́gẹ́ bí mo ṣe sọ, ló dẹ̀ lè ṣe ohun gbogbo. Jehovah. Arábìnrin, ìyá yín ńkọ́?
Ìyá mi wà ó.
Wọ́n ṣì wà láyé?
Ẹni wọ́n wà dáadáa.
Very good. Ẹ̀yin àti ìyá yín máa ṣe prayer kan, but ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa ṣe. Ẹ̀yin máa ṣe tiyín lọ́tọ̀, mọ́dà yín máa ṣe tiwọn lọ́tọ̀. Ní 12 a.m., aago 12 òru kò gbọ́dọ̀ kọjá. Tẹ́ bá ti wá parí prayer yẹn tán, ẹ̀yin á wá lọ ṣe ìtọrẹ àánú fún oníbàárà mẹ́ta. Ṣé gbọ́ tí mo sọ? Ẹ̀yin ẹ ṣe ìtọrẹ àánú fún oníbàárà mẹ́ta. Tẹ́ bá ti wá ṣe tán, ẹ wá padà wá. Ẹ̀yìn àwa ṣe prayer fún yín, ibẹ̀ láti máa mọ foundation problem yín àti solution tá a máa ṣe sí. Àlàáfíà fún yín.
Ẹ ṣé kan sá, ẹ ṣé alàgbà. In fact, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Ọlọ́run fi ń ṣe sábàbí ńlá fún mi ni. Òun ló jẹ́ kí n park sínú ọ̀nà ilé yín.
Hallelujah.
I really appreciate you, sir.
Ẹ wò ṣẹ́ níbi tí ẹ wà yìí, ẹ fílà tó mọ ilé Ọlọ́run ni bí ṣáná ọ̀sìn la wà yìí. Àwọn ọmọ máa tó dé nsìn, ṣé kí wọ́n gẹ̀ẹ́tẹ̀ ẹ̀bà fún yín àtẹ̀fọ́?
Ẹ̀bà. Ọ̀rọ̀ sá.
Ó ẹ kì í jẹ nǹkan tó solid. Ẹ wò ajẹtú kan kù láàárọ̀ tẹ́ bá mind pẹ̀lú gbẹ̀gìrì yẹn fẹ́lẹ́ díẹ̀.
Ẹ ṣé kan sá. Mo appreciate yín, mi ò fẹ́.
Soft drink ńkọ́?
Mo wà okay gan. I'm very, very okay.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi nǹkan kọ́ fà orí yẹn, aṣọ yín bẹ́ẹ̀.
I'm so sorry.
No, not at all, not at all.
Mi mọ̀ pé mo máa rí yín.
Jọ̀wọ́ má ṣe fi
Jehovah, Jésù Kristi, Michael mímọ́.
Olúwa o, Olúwa lórí ayé ọmọ mi, ah Olúwa, gbogbo ogun ìbínú, inú fúnfún láyé ọmọ mi lórúkọ Jésù, Olúwa ẹ mú kúrò. Ah, lórí ayé ọmọ mi, Olúwa ẹ wá ṣàánú. Ẹ jẹ́ kó rí ìdáǹdè yín nìkan lè lè ṣe gbogbo ìpinnu èṣù lórí ayé ọmọ mi. Ah Olúwa, ẹ jẹ́ kó dìbàjẹ́, kó dìbàjẹ́, kó dìbàjẹ́, kó dìbàjẹ́. Ìtìjú lórí ayé ọmọ mi, Olúwa ẹ mú kúrò. Ayé ti kẹ́gàn ọmọ mi tó, Olúwa. Ah, ẹ̀yin nìkan lè lè ṣe. Mo mọ̀ pé kì í ṣe lásán, ẹ má jẹ́ kí n fojú sunkún ọmọ, ẹ má jẹ́ kí n fara gbọ̀wẹ̀ lórí ọmọ mi.
Dákun gbọ́ o, ṣàgbẹ̀ lójú yèyé ọmọge, àṣìlá ọjà ní kọ́kọ́.
Ṣàánú mi mà, ẹ ṣàánú mi. Èmi lè fún lówó báyìí. Àrídùnnú yín kò ní di ìbànújẹ́. Ẹ ní mọ ìkorò. Gbogbo nǹkan tẹ́ ń wá lọ́lọ́ àṣẹ fún yín. Èmi lè fún lówó báyìí. Ẹ ṣe máa o.
Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á ṣàánú yín mà. Ah, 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 ṣé o, ah, ah, ṣé o.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run o. Ayé yín á dá ẹdùn mi inú, Ọlọ́run á dùn yín inú o. Ìbànújẹ́ ò ní bá yín, ẹ ṣàánú mi o. Mú ìbá. Ó dà pé winiwini yìí mọ̀ ń pọ̀ sáà ní máa lọ ilé báyìí.
Bámi, ẹ jẹ́ á ní sùúrù díẹ̀, ẹ jẹ́ ń jẹun tán. Bàbá ti lọ lọ́nà mi náà wá nǹkan tẹ́ máa jẹ fún yín. Ẹ̀yin náà lè sọ pé ẹ jẹ̀bà. Yá wá ráìsì rà fún yín lọ́nà.
Ẹ̀bọ ojoojúmọ́ náà ti sú mi, ráìsì jíjẹ òun ìyẹn náà dáa. Ẹ mà ṣàánú mi o, Ọlọ́run á ṣàánú yín o. Ẹ ṣàánú mi o, Ọlọ́run á ṣàánú ẹ̀yin náà o. Ìbànújẹ́ ò ní bá yín o, ayé yín á dá o. Gbogbo ń tẹ̀ ń rò lọ́kàn, Ọlọ́run á mọ̀ ṣe fún yín o. Ẹ ṣàánú mi o, Ọlọ́run ó dùn yín nú o. Ẹ ṣàánú mi o.
Bámi, ó fún yín lówó, ó fún yín lówó. Owó tó wà lóyún pọ̀, á tó 5,000. Bámi, á tó 5,000.
Owó mẹ́nu ayé rẹ̀ á dá o. Ìwọ tó ń dùn mí nú, gbogbo ohun tó fọkàn sí fúnre, Ọlọ́run á ṣe fún ọ o. Ọlọ́run á dùn àánú o. Ọkùnrin ní àbóbìnrin? Obìnrin. Ọlọ́run á dùn àánú o. Ọkọ ò ní kú mọ́ ọ lórí o. Gbogbo tó ń rò lọ́kàn pátápátá, Ọlọ́run á ṣe fún ọ. Kí ló dé? Kí ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣe?
Just look at what you have done! Ó fi ọwọ́ òṣì, ọwọ́ ìyá, ọwọ́ tó fi tọrọ bẹ́rẹ̀ lọ́wọ́ everybody ó fi kọ́ mi lára. Oh, because I ready to help you. Just look at this. Look at this. Ṣẹ́rí, nǹkan tó ṣe kí help yín nìyẹn o. Ẹ̀yin tálákà yìí, you are irritating.
Ṣé mo kàn kí ni? Ṣé mo kàn kí ni?
Inú, má bínú.
Look at.
Mú ìbá. Jọ jọ. Yé.
Tẹ́ bá kẹsẹ̀ ikú ọmọ ẹ̀ bá fọ́tò kọ́ ṣẹ̀ṣẹ̀ yìí dànù.
Ó dáa.
Àwọn oníṣẹ́, àwọn oníyà.
Mú ìbá.
Just imagine what.
Kí ni wọn náà ṣe fọlábìnrin? Kí ló ṣe? Kí ló ṣe? Mo ti sún.
Ṣé mo kàn fẹ́ kí wọ́n mọ̀ mo jẹ́ dì mọ́ wọn? Bóyá epo tó wà lọ́wọ́ mi mo fi yí wọn lára.
Ta ló ní ìwọ náà dì mọ́? Gbogbo owó ló ti gbà lọ́wọ́ mi báyìí.
Ṣé mo kàn kí wọn ni?
Mú ìbá, kí ló ṣe? Kí ló ṣe léyìí fún? Mú ìbá.
Olúwa gba ìṣàkóso.
Àmín.
Olúwa gba ìṣàkóso.
Àmín.
Olúwa lànà fọ́mẹ́.
Àmín.
Ah, Jehovah. Arábìnrin, ntòlúwa ní kẹ́ ẹ ṣe, ẹ ṣe.
Mo ṣe sá, torí mo ṣe náà ló jẹ́ kí n wá síbà bí mo yẹ parí ẹ̀ mo ṣe ń bọ̀ lọ́dọ̀ yẹn.
Ẹ̀bùn mẹ́sàn-án ló wà. Nínú ẹ̀bùn mẹ́sàn-án yẹn, mo ní ìkan bẹ̀ tó jẹ́ special gift látọ̀dọ̀ Ọlọ́run. Ó ní ìgbọràn. Mo máa ń gbọ́ ọ̀rọ̀ ní etí mi. Mo ṣe ń ṣe prayer fún yín ní òun yẹn ń sọ sí mi létí pé n tí mo rí ẹ pé kó sọ fún arábìnrin yẹn pé kó lọ ṣe, arábìnrin yẹn ò ṣe é.
Mo sọ fún yín, mo ní mo ṣe, tí n bá ṣe mi ní sọ pé mo ṣe. Gbà tí kì í ṣe pé máa lù mí. Ó possible kó jẹ́ pé vision yìí wà blurry or kó dẹ̀ pé nǹkan kan dín yín létí tí kò jẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa. I just think you do not have clarity. Ẹ ní clarity nípa vision tẹ́ ẹ rí.
Mi ò ní clarity.
Yeah, àbí tẹ́ bá ní clarity ẹ ní oh, àbí torí nuisance yẹn. Oh, kó má lọ jẹ́ pé idiot kan tí mo pàdé tó misbehave tí mo dẹ̀ discipline lẹ́ ń rí tẹ́ fi ń sọ nǹkan tẹ́ ń sọ. Okay, ẹni tẹ́ ní kí n fún lówó, mo wá pàdé àwọn kan, wọ́n look very dirty báyìí, mo fi pé wọ́n ní ìdòwò yẹn, mo dẹ̀ fún wọn lówó. You can just imagine. Ẹ wá aṣọ mi now, ẹ wo, mo ti expect ẹ béèrè lọ́wọ́ mi láti gbà tí mo ti dé pé aṣọ mi wà stained. Ẹ ṣá white lẹ́yìn náà ṣàwọ̀ aṣọ yìí ò dẹ̀ lábàwọ̀n. Ó bí mo ṣe rí, mi ò kí ń rìnrìn ìdọ̀tí now, mi ò kí ń ṣèyàn tó ń rin irú àwọn ìrìn kan. You can see what she did to me. Torí ọwọ́ tó ti fi gba bára tó tún wá fi ń jẹun, òyìn ló wá lẹ̀ mọ́ mi, all because I was trying to help. Ẹ ti rí nǹkan tó ń ṣe kí n rá láàánú. Okay, mo kàn wò báyìí ni pé torí pé tó báyìí pé kí mo fẹ́ deal pẹ̀lú, I will really take it up, but I just allowed everything slide.
Ẹ wá ní kó máa ra lọ jẹ́jẹ́.
No, now mo lẹ́ nígbà tí ni. Yeah, In fact, etí yẹn bí mo yẹ gba, I'm sure pé tó bá da ear drop méjì sí tó empty two containers, etí yẹn ó ṣì possible kó má gbọ́ràn dáadáa bíi ti tẹ́lẹ̀ mọ́. Yeah, mi ìbá tiẹ̀ tó wá fi sílẹ̀, bá fi sílẹ̀ pẹ̀lú owó yẹn pé bóyá nínú owó yẹn á lọ fi ra airdrops tí kìbá kí n ṣe pé ó ti sọ pé ṣe bí mo kàn ní kí n kí yín ni. Just imagine the guts.
Ẹ ti gbowó padà.
Àmọ́ ní láti gbowó mi padà lọ́wọ́ ẹ̀ náà. Mo gbowó padà lọ́wọ́ ẹ̀, mo fún èèyàn tó máa appreciate ẹ̀, and mo fún another àtọ̀rọ̀bára. That one was really appreciative. Ó kàn gbowó tó nígbà, kò súnmọ́ mi, kò fọwọ́ kàn mí.
Sister, ẹ jókòó.
Thank you very much, sir.
Ẹ mọ ìdí tí mo fi ní kí ẹ jókòó?
Yes, sir.
Kí nǹkan tí mo fẹ́ sọ kó má bàa bá yín lójijì. Ẹ ní ṣòro. Ẹ gbà ní etí, ẹ tún gba owó padà. Olúwa ní kí ẹ lọ ṣe nǹkan kí ẹ lè rí ojútùú sí ìgbésí ayé yín. Èṣù dẹ̀ gbógun, ẹ̀yin ò dẹ̀ mọ ọ̀nà tẹ́ fi lè gbà ní sùúrù kí ìpinnu èṣù kó má lè ṣẹ nílé ayé yín. Ẹ gbà ní etí, ẹ tún gba owó padà. Ẹ wò ó, you are starting all over again. Kò wá ń ṣe wípé ẹ máa bẹ̀rẹ̀ látọ̀dọ̀ oníbàárà mọ́ o. Àwẹ̀ 21 lẹ máa gbà, 21 days of serious fasting and prayers. 7 àkọ́kọ́ òun lẹ máa gbà fún ìdáríjì ẹ̀ṣẹ̀. 7 ẹlẹ́ẹ̀kejì òun lẹ máa gbà fún ojú rere Olúwa, pé Olúwa wá mi rí, Olúwa fojú rere wá mi rí. 7 ẹlẹ́ẹ̀kẹta lẹ máa gbà fún problem tẹ ní gangan, kí Olúwa kó fún wa ní ọ̀nà tá a máa gbà báyọ. Ló bá tán, àlàáfíà fún yín o.
Ẹ lálàáfíà, sir.
Ma?
Yes, sir. Ẹ ní àlàáfíà. Because tó bá yẹ pé ẹ ní àlàáfíà ni, ẹ ní máa sọ rubbish tẹ́ ń sọ now. Ṣẹ́yìn ò mọ̀ pé rubbish lẹ́ ń sọ?
Jesus Christ of Nazareth.
Yeah.
I am very, very okay in the Lord.
No, you're not okay, sir. Kò possible kẹ́ wà okay kẹ́ ní pé kí n gbàwẹ̀ 21 days. Why? Kí ló ṣẹlẹ̀? Èmi mo pa Jésù ni? All because mo ṣe mistake, mo park, mo dẹ̀ block ẹnu ọ̀nà lẹ́yìn, mo dẹ̀ ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Mo ní ẹ jọ̀ọ́, ẹ má bínú. Èèyàn Ọlọ́run ṣáà ní iṣẹ́ lẹ́mìí dáríjì ni. Because tó bá pẹ́ lẹ́mìí dáríjì ẹ̀ ní wò pé your own way of punishing me is to tell me to embark on a 21-day fast. Because of what? Kí ló ṣẹlẹ̀? Gbàtẹ́ kọ́kọ́ máa sọ̀rọ̀, ó ní ẹ kémi gbé ara mi, kí n bring ara mi down, kí n lọ máa pín owó kiri fún àwọn dirty things kan. Mo listen sí yín, mo rò pé you are actually a respectable person. Ẹ ti cross path yẹn tán, ẹ tún wá ń sọ fẹ́mi kémi gba 21 days. Why? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Over ìtò tẹ wá tí mi ti lè bring ara mi to believe ni pé ẹni 7 days kémi fi tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ because of that thing, that dirty thing. Kémi máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run lórí kinní yẹn. Ọmọ onídọ̀tí, ọlọ́wọ́ tó dọ̀tí, ọ alára rírùn yẹn, ẹni kémi máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ torí ẹ̀. Ṣe bẹ́yìn Ọlọ́run lẹ́yìn pera yín? Wáì tí ẹ̀yin ò ṣe bá mi bẹ Ọlọ́run pẹ̀lú bí mo sọ fún yín pé ẹni stain ara mi, kẹ́ ẹ bá mi bẹ Ọlọ́run kọ́ lọ́run bù fọ́jú lù, kó má fi ojú ẹ̀yẹn ríran mọ́ láéláé, àtòun àti bàbá ẹ̀ kọjọ fọ́jú papọ̀.
Arábìnrin, mo yọ̀ǹda gbogbo èébú tẹ́ bú mi yẹn, mo yọ̀ǹda ẹ̀ fún yín torí ẹ ò mọ̀ ń tẹ̀ ń ṣe.
Mo mọ nǹkan tí mò ń ṣe, sir. Orí mi pé, I am in the right frame of mind. Ìgbà tí mo kọ́kọ́ wá sọ́dọ̀ yín tẹ́ pàdé mi yẹn in my sleepy state, ẹ take advantage of me because ẹ mọ̀ pé orí mi ò pé at that point, oorun ń kùn mí. Ìgbà títí tí mo fi wọnú lẹ́yìn tí mo fi jókòó, I was not conscious, I was still sleeping. Títí tẹ́ fi instruct mi kémi lọ máa pín owó kiri. Orí mi ò pé ńgbà yẹn. Yes, I was still in my sleepy state. Now I am in my right senses. I'm in the right frame of mind. So mo mọ nǹkan tí mo ń ṣe.
Madam, madam.
You see, you're referring to me as madam. Ẹ dẹ̀ sọ pé mo nǹkan tẹ́ ń ṣe. Excuse me.
Àpọ́nlé lára ń fẹ́, àbùkù èyí ṣọ̀rẹ́ ara.
Hello? Ogbóní bára létí.
Àpọ́nlé ṣóhun lára ń fẹ́ o.
Ìwọ ọmọdé ogbóní bára létí. Tó yẹ pé ìwọ gan fúnra rẹ̀ ló pè mí. Pásítọ̀ tí mi ò mọ̀ rí, ó ní kí n gbàdúrà láago 12 tí mo dẹ̀ gbà á wọ́n mọ̀ yìí. Ó wá lọ gbóní bára létí. So gbogbo àwẹ̀, gbogbo àdúrà tí mo gbà, ó wá já sásán. Ẹ kí ni mo ṣe fún ìwọ ọmọ yìí? Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo gbé lé ìbáyìí? Irú wàhálà ò lè lé ìbáyìí? Hello? Hello, ṣó ń gbọ́ mi? Ah, dọ̀rọ̀.
Mami, kí ló ṣẹlẹ̀?
Sista ẹ̀ aláìní díjú. Ṣé báwo ló pè mí fúnra rẹ̀ nísìn?
Ó lóun gbó ní bára létí.
What?
Kí tẹ ṣe pé ó gba létí nìkan nà ni. Ah, mo dára, ọmọ yìí ti pa mí.
Ah!
Ọmọ yìí ti pa mí.
Wọ́n gbá oníbàárà létí.
Ọmọ ẹ̀.
Ah, oh, what is all this, eh?
Ah, Bọ́lá dé o. Kí ló ti ṣe gbogbo eléyìí fún torí Ọlọ́run? Kí ni gbogbo wàhálà báyìí? Kí ni mo ṣe fún àti ẹ báyìí? Ẹ ọmọ yìí máa pa mí o, ó máa pa mí o, ti sú mi o.
Ẹni sùúrù, mọ́mí, ẹni sùúrù.
Wo ọ̀rẹ́, a lè wà báyìí ká má lè bára wa sọ̀rọ̀. Mo gbọ́ pé Jọkẹ́ ó na ìyá ẹ̀. Rubbish ni gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Ọmọ tó tí fẹ́ sílé fi ẹ́ sí ẹ, ó nà ìyá ẹ̀. Tó bá fẹ́ sílé kọ́, ó máa eventually máa nà ìyá ẹ̀ lọ ni náà. Bọ̀ ọ̀rẹ́, ṣé o mọ̀ pé tó bá kó lójú kò lè kó lọ́kàn ni? Nonsense ni gbogbo nǹkan bẹ́ẹ̀.
Wo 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 ọ̀rẹ́ mi ò ṣorí wo Láre, gbogbo tó ṣe rí sí yẹn, èmi ò rí bẹ́ẹ̀ o. In fact, mi ò rí bẹ́ẹ̀ rárá. Ọ̀rọ̀ ọ̀fẹ́ là ń sọ yìí, ọ̀rọ̀ ọ̀fẹ́, ọ̀rọ̀ ọ̀fẹ́ ó rí bákan. Kò sí nǹkan tí ò ṣe yanjú láyé ta wà yìí. Wo, a máa yanjú ẹ̀ náà ni, a máa yanjú ẹ̀ náà ni.
Délé, ó dà pé wọ́n ló understand nǹkan tí mò ń sọ gangan. Wọ́n ló yé o. Láńre, mo love ọmọ yìí gan. Gẹ́gẹ́ bí Délé ṣe sọ, kò sí nǹkan kan tó wà nílẹ̀ tójú òrìrì, kò sí nǹkan tá a lè parí. Lóòótọ́ kì í ṣe ìdùnnú mi wípé Jọkẹ́ dìídì gbáyà mi létí, but mo ń rí bíi pé kì í ṣojú lásán. Mo rí bí ẹni pé nǹkan kan mi wà ń bẹ̀. Àṣé bí mi àti Jọkẹ́ náà ti mọ̀ra ó tọ́jọ́ mẹ́ta kó tó di pé bí a mọ̀ lọ mo bá mọ́ mi. Mo ń wò pé kì í ṣe nǹkan tó normal.
Wo ọ̀rẹ́,
Ó ní mi ò pè yín wá síbí pé kí ẹ lè wá bá mi pé bí a mò ń fẹjọ́ ẹ̀sùn yín o. Mi ò fẹjọ́ fi ẹ̀sìn mi sùn yín, but mo wò pé kí ni nǹkan tá a lè ṣe kí wọ́n mọ́pọlọ wá, kí wọ́n náà mọ́pọlọ wá, kájọ yanjú ọ̀nà owó la lè gbé gbà. Ohun tí mò ń sọ nìyẹn.
wo ọ̀rẹ́, èmi máa dúró sórí ọ̀rọ̀ mi. Ọmọ yẹn kì í ṣe ọmọ tó lè fẹ́. O ò lè fẹ́ rárá rárá.
Good day, guys. Kúnlé. Kúnlé. Mo ṣẹ̀. Mo dẹ̀ ti bẹ̀ ẹ́. Ṣé bí wàá dé ẹgbẹ́ bẹ́ẹ̀? Mo bẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó fárígá. Olóòní gbọ́. Lóòótọ́, èmi ni mo jẹ̀bi. I'm at fault. But mo ti bẹ̀ ẹ́ now. Àwọn ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ o. Wọ́n lọ́mọ tẹ́ ń gbé kiri ń sìn. Wọ́n ló nà yà yín. Kúnlé, ṣé mo nà yẹ́ ẹ rí? Àbí mo búyà ẹ̀? Kúnlé, tó o bá dáhùn, kó gbé bẹ́ẹ̀ tí mò ń bẹ̀ ẹ́ yìí. Kó tètè jẹ́ kémi àti ẹ kájọ settle gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Kémi àti ẹ bẹ̀rẹ̀ sí ni máa fẹ́ra padà. Tó bá fẹ́ kínní, o fẹ́ kejì, mo fẹ́ kẹta. Wọ́n máa máa nà yá ẹ̀ ni.
Ṣòro pé lórí burúkú ni ẹ. Ṣòro pé àṣìírí ni bí mo ṣe ń wọ ẹ. Tí o bá fẹ́ kí gbá ojú ẹ, jáde síta. Get out right now. Jáde síta ní ilé mi.
Kúnlé. Ah!
Young lady, ṣé o gbọ́ nǹkan tó sọ? Take your leave.
Àtìgbà tí mo ti wọlé ni mo ti realize pé ẹ̀yin ọpọlọ kùn díẹ̀ fún yín.
Stop it!
Wo Délé, má sọ fún pé kó stop ẹ̀, máa handle ẹ̀ fúnra mi. Ṣó ti yẹ? Máa handle ilé. Jáde síta. Máa gbá ojú ẹ̀ àbúrò pé ní wọ́n kò jáde síta.
Ó ti fẹ́ náà mi àbí? O ti ẹ́ yé! Kúnlé, kí ló ṣẹlẹ̀? Tí ó bá ṣàbúrò tó yẹ kí n mọ̀ pé vacancy ti wà ní ayé ẹ̀, kí ló kémi àti èmi àti ẹ? Àbí kí ló ṣẹlẹ̀ gan? Ah ah.
Really? Bí mo ṣe ń wọ ẹ̀, tó bá jáde ń sìn, máa fún ẹ ní igi ní orí.
O ò ní láti sọ gbogbo yẹn, máa jáde fún ẹ. Àmọ́ tó o bá gbọ́, kémi àti àjọ settle nǹkan tó wà láàrin mi àti ẹ yìí, tí o bá gbọ́ nǹkan tí mo sọ yìí, tó bá fẹ́ wọn, tó fẹ́ gbogbo wọn, wọ́n máa nà yá ẹ̀, má yẹ kó nà yá ẹ̀ pa, má jẹ́ kí wọ́n nà yá ẹ̀ pa.
Èmi fúnra mi. Wo bí mo promise ẹ pé mi fúnra mi next time tí bá tún padà rí ẹnu lé mi máa nà ya ẹ.
O ò lè rí mi gbogbo wa, wọ́n máa nà yá ẹ̀ pa ni, wọ́n máa.
Jáde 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 síta. Oníranu òṣì, onínàbì, aṣẹ́wó. Wo bí mo mọ̀ kọ́ ìmọ̀ bá ó máa bá bàbá ẹ̀ lájọṣepọ̀ ńjọ́ kan pẹ̀lú bó ṣe ń ṣòṣì káàkiri yẹn. Ọ̀rẹ́,
Ibo ló ti rí ọmọ ilé?
jẹ́ ká gbàgbé nípa ọ̀rọ̀ tí ẹ jẹ́ yanjú nǹkan tó wà nílẹ̀.
Ah, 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 irọ́ o, irọ́ o. Ah, ọ̀túnla yẹn ò ní lè work. No, kò ní àánú, kò ní lè work rárá. Àwọn tó ní ìdọ̀jà yẹn ọ̀la náà nípa àwọn bọ̀ wá kó wọn. Ah, jọ̀ọ́. Ah, Ọlọ́run á bá mi fún ẹ lálàáfíà. Wo anything tó bá lè ṣe, jọ̀ọ́ bá mi ṣe. Ọjà yẹn ní láti kàn mí lára títí ọ̀la, kò sọ́n bọ̀ wá kó wọn. Àwọ̀ ó ṣe gan ni. Ó ṣe, mo truly appreciate it. Ó ṣe, ó ṣe. All right. Ẹhẹ́n, àwọn ọjà wo la tún ní ní shop?
Yes ma, a máa need àwọn abaya dresses yẹn.
Okay, okay.
Ó ti tán ní store. Yeah.
Mọ́mí, ó dà pé àwọn ọkùnrin ṣe ń ríṣẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Nítorí iṣẹ́ ọbọ̀ ṣe ń ra suit. Ah, ó pọ̀ gan.
Bẹ́ẹ̀ ni ma.
Eh?
Exactly, because a ti tà tó 10 ní ọ̀sẹ̀ yìí.
Oh.
Díẹ̀ dẹ̀ ló ṣẹ́kù ní store.
Ah, okay. Mi ò ní choice mo láti get money, but unfortunately, mi ò ní lè travel nísìn. But as soon as tí bá travel, ó wà lára àwọn ọjà tí mo ní láti kó wọlé. Ẹ mọ̀ pé store wa, so we need to get quality things.
Mommy, I'm set.
Ah, all right, Fola. Oh, ah, that's good. All right, ó tẹ̀ bó ṣe set ẹ náà ló dáa. Jọ bó ṣe ń lọ sí ìwà bá mi drop àwọn ọmọ mi yìí sí shop.
Okay.
All right, ó ṣe. But bó ṣe lọ Ìbàdàn sí, ṣé kò ṣe pé ó tún máa yàbọ̀ mí?
Mọ́mí, mo sọ fún yín wípé 2 days lásán ni mo fẹ́ lò Ìbàdàn. Once I'm done, I'm coming back home.
Má jẹ́ kó ju 2 days lọ torí ọ̀nà. All right, ó ṣe gan ni.
All right.
All right, ní nice trip. Ẹ ṣe jẹ́jẹ́ tẹ bá dé shop o.
All right. Thank you so much, ma.
Kúnlé jọ torí ọ̀nà.
Lójú ẹ sókè.
Má jẹ́ ojú mi sókè dájú.
Lójú ẹ sókè.
Dìde, dìde, dìde. Dìde o, Fọlá dìde.
Wojú mi.
Ní ètò wojú yín dájú.
Ṣèmi ní dájú ẹ báyìí sí. Mọ́mí mi fẹ́ gbọ́n kankan lẹ́nu yín lọ́wọ́ yìí tí màá fẹ́ pa ọmọ yín dànù. Ṣé mi ni wọ́n wojú ẹ̀? Gbogbo ẹ̀ sókè kò wojú mi. Èmi ló sọ fún pé nǹkan gbénu ẹ̀. Èmi ló sọ pé kò sí nǹkan tó wò lè ṣe. Sọ fún mi gọ́ọ̀tù wo ló ní láti jẹ́ kí ọmọ lórí burúkú aṣẹ́wó yẹn wá sínú ilé mi. Ò ń júwe ilé mi fún àwọn obìnrin. So ìwọ ló ní gọ́ọ̀tì sí láti máa sọ ẹni tí mo fẹ́ fẹ́ fún mi àtẹ́tí mi ò ní fẹ́.
Mo kàn fi pé ó dájú tibí tẹ̀ mú wa lọ ní sà.
Kúnlé torí Ọlọ́run dẹjọ́.
Orí ìyá ẹni mo rò. Bá bá apá ẹ̀ jẹ́ àfi kí n bá ẹsẹ̀ jẹ́ dànù. Next time! Bá gbìyànjú rú ẹ̀ pẹ̀lú mi, máa jẹ́ kó mọ̀ pé mo ní ẹ̀tọ́ láti lo ìbọn.
Mọ́mí, ṣé ní kò tí bọ́dà mi ṣe? Ṣé ní kò tí bọ́dà mi ṣe?
Àpọ́nlé
Ọ̀rẹ́ mi, ṣebí ilé aládùúrà ló lóun mú mi lọ. Bó ló wá mú mi wáyé tí gbogbo ẹrin ṣì báyìí?
Ilé elépè kọ́ mo mú yín wá, Ìyá Jọkẹ́. Ṣe bẹ́yìn lẹ wá rí mi tẹ́ ẹ kálàyé ọ̀rọ̀ tẹ́ ṣe fún mi dẹ̀ ní màá mú yín débì kan. Ibi téèyàn bá ṣàmọ̀ lèèyàn mú yàn lọ. Ibi tí mo mọ̀ mo mú yín wá yìí.
Ẹ pẹ̀lẹ́ o.
Bàbá.
Ẹ kú kalẹ̀ o.
Ẹ rọra.
Yóò dáa fún yín.
Ẹ káàbọ̀.
Ẹ̀yin. Ìyá Àjọkẹ́ kọ́ yìí.
Ìyá Àjọkẹ́ náà.
Ọyọ̀ lẹ́nu. Gbogbo ọ̀rọ̀ yín pátápátá lọ̀rẹ́ yín ti ṣàlàyé fún mi. Bẹ́ẹ̀ sì ti ń wọlé bọ̀ láti géètì, mo ti ń wò inú kámẹ́rà lókè. Ẹ̀yin mọ̀mọ́, ẹ fọkàn yín balẹ̀ o. Gbogbo òkè ìṣòro yín pátápátá ni ó di pẹ̀tẹ́lẹ̀. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ̀yin ọmọ mi, bá mi jókòó mẹ́rin.
Ó dà bàbá.
Mọ̀mọ́. Ẹ mọ̀mọ́. Ǹjẹ́ ó dá yín lójú pé ẹ̀yin gangan lẹ bí Jọkẹ́?
Èmi mo bí bàbá.
Ẹ̀yin náà lẹ dẹ̀jẹ̀ lé lórí.
Èmi ni.
Ó dá yín lójú?
Ó dá mi lójú.
Ẹ fún mi lọ́wọ́ àlàáfíà yín. Màmá, ìṣòro ń bẹ láyé ọmọ yìí ó màmá. Àmọ́ bẹ́ẹ̀ ti dé yìí, gbogbo ẹ̀ ní òní yanjú. Èmi ò fún yín lómi kan, ọmọ yìí ó fi wẹ̀. Àmọ́ tó bá ti fi wẹ̀ tán, gbogbo àbìlù tí ń bẹ lára rẹ̀ pátápátá ni ó kúrò láyé rẹ̀. Bábìlù yóò bá kúrò, màmá, gbogbo ń tẹ́ bá rí pátápátá ni ẹ pa Fẹ́mi Adé Ifá alágbò ńlá.
Ṣọgbọ́n yí ọmọ eléṣu ọjà, gbogbo ẹ̀ pátá ni wọ́n jẹ. Màmá, ẹ ṣó dá yín lójú pé kí n gbé fún yín ní ìsìn, àbí ẹ padà wá lọ́sẹ̀ tí ń bọ̀?
Ah, bàbá, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù fún mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pè é. Ẹ jọ̀ọ́.
Ọ̀dà bẹ́ẹ̀. Ọmọ mi, bóò ni?
Dáadáa ni bàbá.
Sájé ń wá.
Àdúpẹ́, àdúpẹ́.
Ajé ó mọ̀ wá o.
Àṣẹ, àṣẹ bàbá, ẹ ṣeun.
Hello? Hello? Jọkẹ́.
Ẹ̀yin ẹni wọn dúró lókè, wọn bá wọn ní ìsìn.
Ibo ló wà?
Rárá, àní wọn mọ̀ lọ, wọn bá wọn.
Ilé ọ̀dọ̀ ẹ ló wà báyìí. Dúró dè mí, mò ń bọ̀. Ṣó ti gbọ́ ọkọ mi? Dúró. Ṣá dúró, mò ń bọ̀, ṣó gbọ́? O ṣé.
Ẹ̀yin màmá. Màmá, ó ti yé wa àbí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ wà lọ sí reception, gbogbo wọn bá ní ẹ ṣe ń bẹ̀ pátá, ó ní ẹ ṣe o, ẹ fún mi ìṣẹ́jú díẹ̀.
Ẹ ṣeun bàbá o. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọ̀rẹ́ mi, Ọlọ́run má jẹ́ kó rí mi gbàbọ̀dé, kọ́ ló ń ṣàánú fún mi o.
Orí yín ò lè gbàbọ̀dé, ìyá Jọkẹ́. Àwọn náà ràn mí lọ́wọ́ ìdí iṣẹ́ mi. Ẹ ṣáà rí bí gbogbo ẹ ṣe ń lọ. Ẹ má wọrí, ẹ fọkàn yín balẹ̀, kò sí wàhálà.
Kórí mi ṣáà máa gbàbọ̀dé.
Orí yín ò lè gbàbọ̀dé.
Kórí ọmọ mi náà máa gbàbọ̀dé, kọ́ ló ń ṣàánú fún mi, kó ṣàánú fún ọmọ mi o.
Kò lè sí wàhálà.
Kí ló ń ṣẹlẹ̀? Ọmọ ìdè wà nulẹ̀, ó ṣí géètì lẹ̀. Láyé ìsìn tó ní kálukú forí ẹ̀ pamọ́. Ah ah, ó ga o. Jọkẹ́. Ah ah, ṣílẹ̀kùnlẹ̀, ṣí géètì ẹ̀, ó gé tó sílẹ̀. Ah ah, Jọkẹ́. Ah, ṣó ti rẹ̀ mọ́lé ni? Ah ah, Jọkẹ́, Jọkẹ́. Ah, Ọlọ́run máa ṣàánú fún mi, Ọlọ́run máa jẹ́ kí n dáràn. Ibi tí wọn ló bọ́ lọmọ ìwà gbà lọ báyìí, ọmọ tí mo pè kí tó máa bọ̀ bí báyìí nísìnyìísìn. Ah, ó máa léwu, Ọlọ́run máa ṣàánú fún mi, ibo ló wá gbà lọ báyìí? Ibo ni fóònù mi gan wà pàápàá? Ibo lọmọ yìí gbà lọ báyìí? Ah, gbà mí o. Ibo ló tún fi fóònù sí báyìí? Ah, Ọlọ́run.
Èmi rí, èmi rórí olóńgbò látẹ. Mo lára mẹ́rìírí o, ṣe ni mo rí. Èmi máa rórí olóńgbò látẹ.
Ẹ rọra ma. Ẹ rọra ma o. Ẹ rọra ma. Kí ló ṣẹlẹ̀? Ẹ rọra mọ́mì. Mọ́mì. Ẹ rọra ma.
Ṣé ìwọ kọ́ ni mò ń wò yìí? Kí ló wá ṣe ń bí?
Mọ́mì, mo ti ń pe Jọkẹ́, kò gbé aago ẹ̀. Mo dẹ̀ títí pé mo ti dààmú gan lórí ọ̀rọ̀ ẹ̀, mi ò rí. Òun náà ni mo ti wá síbí gan níjẹta àbíjọ́ wo, wọ́n ti géètì ẹ̀ pa ni. So ni mo tún ṣe ní kí n wá yẹ̀wò ńsìn. Ẹ jọ̀ọ́ mọ́mì, ẹ jọ̀ọ́.
Mo ti sọ fún ẹ, mo ní mi ò fẹ́ rí ìwà tọmọ mi pọ̀. Kí ìwọ gbà báyìí, kó ń gbà báyìí. Àbọ̀rọ̀ wà ń bẹ ni. Ṣó dáa káàbùrò tiẹ̀ kó máa nà mí nílùú bàrà, kó mọ tèmi náà máa nà yẹ? Etí wo náà tiẹ̀ fi ń gbọ́?
Ẹ wò mọ́mì, tọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, kò sí nǹkan tá a fẹ́ fi kún, a máa yanjú ẹ̀ náà ni. Bó ti ṣẹlẹ̀ bó ṣe máa ṣẹlẹ̀, jọ̀ọ́ torí Ọlọ́run mọ́mì, ẹ bá mi mọ̀nà tẹ́ fi lè bá Jọkẹ́ sọ̀rọ̀ ká fi yanjú ọ̀rọ̀ yìí. Ẹ má bínú mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Dìde ńlẹ̀. Èmi gan mo ti dé bíbá, mo ti pè títí tí kò gbé kọ́ọ̀lù mi. Mi ìwà mọ́ o, bóyá o ti gbé mọ́tò wá fi bá kẹ́rù, o wá ń dín bọ́ bí pé o wá wá.
Kẹ́rù báwo? Mo wá síbí láti wá bẹ̀bẹ̀ ni, mi ò rí Jọkẹ́, mi ò rí.
Ee, nǹkan tí mò ń wọ ọmọ mi fún wà very very important o. Ó wà very very important, ó dẹ̀ léwu.
Ó dà, kò sí wàhálà. Since tí ò ti sí nílé, tẹ́yìn náà dẹ̀ wà ń bí, ẹ jẹ́ ká kúkú jọ dúró dè, bó pẹ́ bóyá náà àjọ bá wa
Dúró dè ń bo? Níbo ló fẹ́ dúró dè? Ó yá, ìta.
Ah, mọ́mì, ẹ má ṣe báyìí.
Mo ní kó bọ́ síta.
No, no, mọ́mì, ẹ lè Ẹ lè work Mọ́mì.
Jáde. Jáde, jáde, jáde. Máa pariwo lè lé lórí o. Máa pariwo. Mo ṣe ń ó yá. Mo ṣe ń wọ yẹn pa lọ. Jáde síta.
Mọ́mì.
Máa pariwo, máa pariwo lé lé. Pọ́n bọ́ síta fún mi jáde.
Mo ní pé kí la pariwo.
Ó lọ ọdún 10, á bá mi lórí ìjókòó bí.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mọ́mí.
Àìjá ṣe bí wọ́n ti ń ṣe kó lè rí bó ti ń rí.
Jọkẹ́, Jọkẹ́, ó yẹn ń sùn ni.
Oh, what's up?
Mo wà, mo ti pe nọ́mbà títí tí kò lọ, kí ló ṣẹlẹ̀?
Oh, má bínú jàre.
Slice bread ló rọ̀ mí gbà tí mo fi débẹ̀ kò sí slice bread. Mi dẹ̀ fẹ́ ra nǹkan tí ò ní láì mo wá pe nọ́mbà ẹ̀ kò lọ. Mo kàn wá pé wo ìgbà tí mo ti rí jẹ́ kí n ra eléyìí wà á manage. Kí lè tó pa fóònù?
Mo pa fóònù mi ni. Mi fẹ́ kí mọ́mísí àti Kúnlé àbí kí ló pè ra ẹ̀, mi fẹ́ kán disturb me at all.
Torí mọ́ sí i. Jọkẹ́, at least wà wá fóònù mi tó lè gba nọ́mbà mi sí. Nítorí àwa páyà bí nítorí mọ́mísí tó sọ yẹn náà ká lè rí bí pè é sí. Jọkẹ́, Jọkẹ́, ṣé torí Kúnlé ló ṣe ń ṣe gbogbo eléyìí? Ṣé o ti rí? Kúnlé máa wà láyé o, kò ní fàyè yìí sílẹ̀, Kúnlé máa ṣayé o. You are a pretty babe. Please, you need to take care of yourself. Kò ń ṣòun nìkan lọkùnrin tó wà láyé o. Okay, o ti ṣe mistake gbá yẹ lójú. Àbúrò náà ti gbá ìyá títì ẹ náà lójú padà. Ẹ tó bá ti sọ pé kò lè work wọn, káwọn bá ti wọn lọ, kí wọn náà bá ti tiẹ̀ lọ, yóò parẹ́ náà.
Òótọ́ ló sọ. In fact, mo máa gbọ́ ọ̀rọ̀ wọn tí sẹ́gbẹ̀ẹ́ kan. Ó ṣé gan ni ọ̀rẹ́ mi, thank you so much. You have really been helpful. Mi mọ̀ pé o lè nice báyìí o. Ah, ó nice gan o. Wọ́n bó ṣe ń kẹ́ mi, tó ń gẹ́ mi, tó ń ṣe mí bí baby. Ah, no, you have really done well.
Wo kò tó pẹ́. Ṣé o mọ ìgbà tí mo ti ń bẹ̀ pé kó wá kí mi lé mi tó wá? Ṣé tó wàá ṣe nǹkan tó ṣẹlẹ̀ ń sìn? Àmì fẹ́ sọ pé o ò ní fẹsẹ̀ tẹ̀lé mi.
Wo lélẹ́yìí tó tiẹ̀ ṣe yìí, bó ṣe ti kẹ́ fún mi, tó ń kẹ́ mi, tó ń gẹ́ mi yìí. Màá sọ bíbá di church ni, màá máa jọ́sìn bíbá. Ìwà mọ̀ bóyá Sunday Sunday meeting la máa fi ṣe o, but ilé ẹ̀ yìí. I am really very comfortable here.
Ọlọ́run ló lọ pẹ́.
I already feel so much at home here.
Olúwa ló ṣe o. Ẹ ṣé kí n bẹ̀rẹ̀ slice bread yẹn, máa ní láti bẹ̀rẹ̀ yẹn sìn kó lè.
Ọmọ yín tọ́jú mi bí baby. Mo jẹ́ ká jọ lọ sí kitchen.
Má disturb ara ẹ jọ.
Ah, no, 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 jẹ́ ká jọ lọ.
Ọ̀rẹ́ mi, ó ti sú mi. Títí di mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, mi tí rọ ọmọ yẹn, mi gbúrò ẹ̀. Òun gan ló pè mí fúnra rẹ̀ pé òun wà lé. Ṣé kìí ṣe pé èṣù fẹ́ fọmọ yìí jẹ mí níyà báyìí?
Ẹ wo, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù. Ṣe bí bàbá ló gbómi fún wa tó ní kọ́ ọmọ fi wẹ̀, ọmọdé ni ò wá lè yìí. Bóyá tó bá tún padà lọ sọ́dọ̀ ẹ̀, bóyá ó máa fún wa lélẹ̀ tọmọ máa mu, àbí?
Ṣe bí wọn ọmọkùnrin ló máa ṣe ogun jọ gidigíjàgan, èèwọ̀ wá ní tọmọ obìnrin tó pé ó níṣẹ́ lọ́wọ́.
Ẹ wo, ẹ ní sùúrù. Ṣé kèmí kúkú lọ síbẹ̀ kí n lọ bá wọn, bóyá wọ́n máa fún wa ní, àbí ká kúkú jọ lọ ni?
Ṣé gbogbo wàhálà tí mo wá ṣe láti jó èṣù wá já sásọ̀ṣì lórí ọmọ yẹn máa gbà mí.
Ẹ wo, wàhálà yóò ní já sásán, wàhálà yóò ní já sásán. Ẹ wo, sùúrù la máa ní fọ́rọ̀ àwọn ọmọ yìí o. Ẹ sùúrù la máa ní fún wọn, wàhálà yóò ní já sásán. Ẹ torí ẹ wo, ẹni jẹ́ kó sú yín, ọ̀rọ̀ ọmọ lélẹ́yìí o. Ẹni jẹ́ kó sú yín o, ẹni jẹ́ kó sú yín o. Àbí kí la fẹ́ ṣe báyìí?
Gbogbo wàhálà tí mo ṣe nǹkan lórí ọmọ yìí.
Ó ṣàmì pé network yẹn ò dá mi.
Dàpọ̀, bá mi send document yẹn sí mail mi.
Ọ̀gá ìwọ̀n ló bàjẹ́ ṣá. Ó tẹ̀ ló ní Mr. Dàpọ̀ ọkọ̀ olùbọ̀dà.
Ìgbà táwọn máa ti gba promotion, ìgbéraga ti dé.
Bẹ́ẹ̀ni sọ̀njọ́, ibi àbòsí náà máa ń yẹ sí.
Bẹ́ẹ̀ni, wọ́n kọ́ mọ̀ bá rí.
Ọ̀gá tí ń bọ̀, ọ̀gá tí ń bọ̀, ọ̀gá tí ń bọ̀. Gbé fáìsì ìjàre sórí tọ́gà bá bínú sí mi lórí memo, ìwọ ló máa bá jà. Ìwọ ló mọ̀. Mo bá mi check document àwọn Bamsin. Mi ò tí ì rí gẹ̀ẹ́tẹ̀.
Good morning, guys.
Good morning, sir.
How are you doing today?
Fine, sir.
Ẹ kúṣẹ́.
Yes, sir.
Ah, Jọkẹ́ ńkọ́?
Personally, sir, ó ti pẹ́ tí mo ti rí Jọkẹ́.
Ó ti pẹ́ tó ti rí Jọkẹ́. But ìwọ súnmọ́ Jọkẹ́ náà. Ah, how are you? Good morning. Yes, please.
Mopé àti Jọkẹ́, wọ́n wà very close. So I am very sure wípé Mopé mọ ibi tí Jọkẹ́ wà.
Ẹ Mopé. Mi ò fẹ́ mọ ibi tí lady yẹn wà. Please, I want to see her in my office right away. Okay? Ẹ kúṣẹ́.
Thank you, sir.
Ṣé Jọkẹ́ ló sọ Àbí wọ́n ń gbé lọ́dọ̀ mi ló ṣe mọ̀ pé mo bí tí Jọkẹ́ máa wà? Because kò yé mi.
Mo pé èmi àtẹ́jọ́ mọ̀ pé ọ̀dọ̀ ẹni Jọkẹ́ wà.
Just hold that to yourself. Hold it.
Gbogbo nǹkan tó ṣàlàyé fún mi pátápátá ni mo gbọ́. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó jẹ́, tèmi náà dẹ̀ jẹ́ ọmọ Yorùbá. Wo bí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò ń ṣe ordinary, kò ń ṣojú lásán. Gbàgbé pé mo lo suit or bóyá mo jẹ́ ọ̀gá yín lọ́fíìsì. Ọmọ Yorùbá pọ́nbélé ni mí. I understand what is going on perfectly. Ṣojú lásán ni. Kò ń ṣojú lásán. You are very educated, yet o gbá ìyá ọkọ ẹ létí. Ọkọ tó fẹ́ fẹ́ ẹ sílé ò rí for days and you did not bother, o care, o dẹ̀ rò pójú lásán ni. Oh, forget about bóyá ẹnìkan jọ̀gá or no ọ̀gá. I understand it perfectly and I gbọ́dọ̀ find solutions sí nǹkan tó ń ṣẹlẹ̀. You are smart, you are intelligent, you are hardworking. In fact, in this company, you are my best staff. Yet, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, ò ń move from one man to another. O ò dẹ̀ rí bí ogun. Má jẹ́ kí n tẹ̀ ẹ́, this is not ordinary. Yes, please.
Yes, sir.
Okay.
Yes, sir. Sir, yes, sir. Sir, ṣé ẹ expect anybody ni, sir?
Anybody tó bá bẹ̀rẹ̀ mi nínú ọ́fíìsì lẹ́ni, jẹ́ kẹ́ni ẹ wọlé.
Are you sure, sir?
I'm very certain. Thank you.
Yes, sir.
Well, my dear, let me tell you the truth. Má wò pé mo jẹ́ ọ̀gá ẹ̀ nínú ọ́fíìsì ọ̀ torí pé. Yes, please. I know you're surprised. Young man, you can sit. You can have your seat. You're surprised? Òun ló wá bá mi tó ṣàlàyé everything fún mi. Ẹ̀yin méjèèjì, nǹkan ṣe yín o. It's not ordinary nǹkan tó ń ṣe yín. Ẹ wo, nínú kí n mú yín débì kan tàbí kí n júwèé ibẹ̀ fún yín, ẹ dẹ̀ gbọ́dọ̀ lọ. Àmọ́ dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, a máa dẹ̀ ní solutions sí nǹkan tó wà lẹ́yìn.
Ẹ wo bí mo ṣe sọ fún yín. Èmi ò ní àsìkò púpọ̀ rárá bí mo ṣe ń bá yín sọ. Mo máa ń bí sí gidi gan ni o. Torí káàkiri orígun mẹ́rin àgbáńlá ayé mo ti máa ṣe fún àwọn ọmọ ènìyàn. Mi ò kì í ṣe bí. Kò sí bínú ọ̀rọ̀ mi. Iṣẹ́ tó dájú ni mo ṣe fún àwọn ọmọ ènìyàn. Torí máa sọ ìṣọ́kọ́ tó bá gbé ẹjọ́ dọ̀ mi, máa sọ fún ẹ. Hey! Nínú yẹsẹ̀ dẹ̀dẹ̀ mọ̀njẹ́ríyà, sàbáwúzẹ̀ matarati, mọ́tínà pọ̀tọ́tọ́ mọ́tínà pọ̀pọ̀tọ́ yìí o. Hey! Arábìnrin yìí, ìṣòro púpọ̀ wà níwájú rẹ tó ń dojúkọ ẹ, tí wọ́n lọ sí ń dojúkọ. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Hey! Bí ẹ ṣe wá yìí, èmi á ṣe pèsè kan fún ẹ̀yin méjèèjì. Máa fún yín ní kíní kan. Kíní náà ni ẹ máa fi sí iwájú orí yín ẹ̀yin méjèèjì. Ẹ wá mú omi ẹ fi fọ̀. Tí ẹ bá ti fọ̀ tán, lẹ́ẹ̀ni ẹgbẹ́ kan ooru. Ẹ̀yin méjèèjì gbọ́dọ̀ sùn papọ̀. Kí ẹ sùn papọ̀, ẹ gbọ́dọ̀ yà fúnra yín. Tó bá di aago kan gẹ́gẹ́, kíní kan yọjú sí yín. Tí ó bá yọjú sí yín, ẹ̀yin méjèèjì ẹ gbọ́dọ̀ fojú rí kíní ọ̀hún. Ó léwu fún yín. Ó léwu fún yín. Ó máa ju kọ́kọ́ sílẹ̀ fún yín. Nǹkan tó bá jù sílẹ̀ fún yín, ẹ mú wá sí ọ̀dọ̀ ti èmi. Òun lèmi á ṣiṣẹ́ sí. Máa ṣe ìpèsè. Máa ṣe oúnjẹ. Oúnjẹ kàbìtì tí káàníyàn láyà. Òórùn oúnjẹ yìí, kíbíkíbi tí ojú ẹṣẹ́ bí yìí bá wà, yóò lọ bá ń bẹ, yóò fara hàn. Yóò fi ẹsẹ̀ ara rẹ̀ wá bá ibi tí oúnjẹ náà wà, yóò sì máa jẹ. Tí kò bá rí bẹ́ẹ̀, tí kò bá rí bẹ́ẹ̀, ẹ sọ pé kò sí Elédùà mọ́. Hey! Hey! Máa tẹ́ náà pàtọ́tọ́ méjì náà pọ̀pọ̀tọ́ yìí o. Ká ṣàmìlẹ́jì yóò pàtọ́tọ́. Hey! Bó ṣe máa rí nìyẹn, fọkàn yín balẹ̀.
Kúnlé, Kúnlé, Anytime.
To 1.
Hey, to 1. 1 ti fẹ́ lọ. Kúnlẹ̀, kó yẹ jẹ́ ká sùn, jẹ́ ká sùn. Ṣé mo pé wọ́n ti fẹ́ lò?
Sùn bíi ti báwo? Farabalẹ̀ náà. Kí ló ṣẹlẹ̀? Mo understand nǹkan tó ń ṣẹlẹ̀ bọ̀ kò lè tó èèyàn farabalẹ̀.
Ó ṣe àti mo kó sọ pé àwa àti kìnìyẹn á gbọ́dọ̀ fojú kanra wa.
Ibi tí problem wà gangan ni. Torí èmi fẹ́ rí. Ọkùnrin ni mí, ibi tó bá le náà máa ń bọ̀ ọmọkùnrin. Nǹkan tó ń là ní fojú kanra wa ẹ̀, mo fẹ́ rí.
Ah, ọkọ mi.
Ẹ̀yẹ́ ni tó ṣẹlẹ̀.
No, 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 jọ, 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 jọ.
Ọ̀ mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ, kò sí wàhálà.
Má dẹjà o. Kúnlẹ̀, má dẹjà, má jẹ́ ká ṣàìgbọràn o.
Sọ̀rọ̀.
Gbà. Gbà.
Kìnìyẹn wà o.
Mi ò lè ṣí ojú. Èmi náà gbọ́rùn èèyàn.
Ó dàbí bó ti lọ, ó dàbí bó ti lọ.
Kò tí ì lọ, kò tí ì lọ.
Ó dàbí bó ti lọ, ó dàbí bó ti lọ.
Wọ́n ṣe ojú o. Wọ́n ṣe
Jẹ́ ká rà yọjú.
kọ́kọ́ sí tiẹ̀.
Ti lọ.
Mo gbóhùn yẹn.
Ó ti lọ.
Mo gbóhùn kankan tútù.
Bó kò fi nǹkan kan sílẹ̀. Yẹ́! Kíni, kíni, kíni? Àrìnọlá, má jẹ, má jẹ. Kúnlẹ̀, Kúnlẹ̀, wo Àrìnọlá ló ń jẹun. Kò yẹ kó jẹ́ Àrìnọlá ló máa jẹ.
Ní sùúrù Gbẹ̀ngà, ní sùúrù Gbẹ̀ngà, ní sùúrù, ní sùúrù.
Ṣé mi ò sọ fún ẹ níbi bí pé ó fẹ́ ti ara ẹgbọ́n tí mo ń sọ? Mo sọ fún ẹ pé tí n bá ṣe ìpèsè yìí tán, ẹni tó bá wà nídìí ọ̀rọ̀ ẹ kó wà nílẹ̀ Jámánì, ó máa débi báyìí. Kódà kó má sí pléènì, ìmẹ̀jì ẹ máa débi báyìí. Òun ló ti rí yọ, òun rẹ ẹni tó ń ṣe ẹrẹ. Arábìnrin, gbọ́n sókè kọ́ wọ mi, mo yẹ gbọ́n sókè wọ mi. Ojúkọ̀rọ̀ ní kí n pojúkọ̀rọ̀ jẹ. Kí ni arábìnrin ṣe fún ẹ tó fi ń dáṣẹ́ rí a fún? Mo fẹ́ gbọ́. Sọ̀rọ̀ kí n gbóhùn lẹ́nu ẹ.
Ìkà lélẹ̀. Ta lélẹ̀? Ta lélẹ̀? Kí ni o dẹ̀ lanu sọ̀rọ̀? Mo ní kó lanu sọ̀rọ̀, kí ni nǹkan náà náà? Ṣé wọ́n ti gbóhùn ẹ lọ ni? O ò lè sọ̀rọ̀ ni? Má sọ̀rọ̀ sínú etí mi jàre.
Sister mi, boyfriend mi.
Boy. Boy, kí ló pè?
Boyfriend mi.
Ẹ ìgbà wo lẹ ń lọ?
Mo fẹ́ dúró de mọ́mì kí wọ́n dé.
Mọ́mì ta ni? Ndé dídé ìjọ! My friend, stand up!
Ẹ má bínú.
Ṣé tí ń du eléyìí ni? Àbáyé àbọ̀dẹ́ òyà ń lé. Dídé fún mi! Dé lórí chair. Ó jókòó, ó mu drink.
Sister mi.
Kí ló ṣe sister ẹ̀? Nísòro, kí ni, what's the meaning of this? Eh? Ṣé drink tí mo rà sílé náà ló fi ń ṣàlejò? Ó jókòó bíi Diona. Ó máa ní gut gan o.
Sister mi.
Ẹ ti jọ ṣeré gan, ẹ ti gbọ́dọ̀ jọ ṣeré gan tó fi gbọ́dọ̀ lè feel at home. Tó délé onílé tó feel at home bí ẹni pé ó ti délé ẹ̀. Ó ti sọ story fún ẹ àbí? Now get out. Get out! Ah!
Sister mi.
Mr. Alákọ̀wé.
Sister mi.
Nǹkan kan rọ́ọ̀lù ẹ̀, kí ló ṣe? Kí ló kọlù ẹ̀? Ah! Èé! Ó máa múra o. Ó múra, ó fẹ́ gbàlejò. Àríọlá.
Òun ní boyfriend, ó dẹ̀ ń gbà every penny tó fẹ́ fi ṣe nǹkan lọ́wọ́ mi. Títí kan owó recharge card, títí kan owó monthly whatever tó ń lò, ọwọ́ mi náà ló ti ń gbà. Right? Mi ò mọ̀ pé ó ti wà mature láti ní boyfriend. Òun náà jókòó síbẹ̀, òun mu drink. Màmí ò dẹ̀ sílé. So ká ní mi ò wọlé báyìí báyìí. Kíá tí wọ́n bá ti rọ yó tán, òun náà á mú ẹ wọlé, á rọ ẹkún. Ìwọ náà wà wá gbẹ́kùn gbẹ̀ǹdù síta, right? Wàá lóò lóyún egbére kan. Wọ́n á máa pàrọwà fún mi. Màámi àwa ní ẹ àní lè ṣe ẹ kò ní dákáṣe àmọ́ bóyá òun ló máa di president àbí nǹkan kan lọ́la. Wọ́n á sọ fún mi pé ẹ tọ́ba tún títí wá succeed lórí yẹn tán, wọ́n á ní ẹ kò ní da kó má jẹ́ nǹkan ìtìjú, kákan ọ̀rá ṣe nǹkan kékeré kan. Wọ́n á lọ fẹ́ ṣe introduction gẹ̀rẹ́gẹ̀rẹ́, wọ́n á sọ introduction di engagement gẹ̀rẹ́gẹ̀rẹ́. Wọ́n á máa sọ fún mi pé ẹ kò òkúkú ní ju àbúrò kan yìí náà lọ, ìwọ nìyá fún. Wọ́n á ní kí èmi mú owó wedding wá. Lọ́rọ̀ kan, èmi ni màá ṣe wedding fún ẹ. Èmi á dẹ̀ jókòó sílé, mi ì tí ì máa rí. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí máa fi ẹ́ ṣe point of prayer fẹ́mi. Wọ́n máa ní ẹ Ọlọ́run tó ṣe tàbúrò ẹ̀ á ṣe tiẹ̀ náà, bí ẹni pé orí tèmi ti lélẹ̀, right? You joke. Irọ́ ló pa. Tó bá jẹ́ pé intention ẹ nìyẹn, irọ́ ló pa. Now let me tell you, it is not possible. Wọ́n ní kò possible láyé àti láyé kí ìwọ Àrínọlá kò ṣáájú èmi ṣe wedding, because èmi ní ẹ̀gbọ́n ẹ̀. Máa ṣe wedding. Bí mo yẹ jẹ́ níwájú, màá lọ́ wájú, wàá máa tẹ̀lé mi lẹ́yìn ni. So for that reason, mi ò gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú ọkùnrin eléyìí tó jáde, mi ò gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú ẹ̀ or any other ọkùnrin. Tí bá wá máa rí o, ìwọ lè ṣe wàá máa ronú pé o fẹ́ ní boyfriend débi tó máa máa build relationship. Otherwise, máa já ẹ sí òwò ni.
Ṣé èsè nítorí ọ̀rọ̀ ẹ̀gbọ́n rẹ̀ tí kan nú àwọn ọ̀rẹ́ rẹ̀ sọ fún mi tí wọ́n lẹ́gbọ́n rẹ̀ ń lérí mọ́ ọ lórí ọ̀rọ̀ onígbéyàwó dé? Tẹ́gbọ́n rẹ̀ ní bóun ò bẹ́ẹ̀ lè ṣèyàwó, ìwọ́gùn ò lè lọ́kọ. Ẹ̀gbọ́n rẹ̀ tún wá ní òun ò gbọ́dọ̀ rí ọkùnrin kankan pẹ̀lú rẹ̀. Tóun bá tún wá lè rí ọkùnrin pẹ̀lú rẹ̀, òun ó jọ sí òwò. Ṣé ìṣe torí ẹ̀ ló ṣe ń kárí bọnú báyìí?
Ṣé kò tó torí ni? Ṣé kò tó torí wọn náà gbọ́n nǹkan tó sísá mi sọ? Wọ́n nígbà àwọn gbọ́dọ̀ rí mi pẹ̀lú ọkùnrin kankan. Adéọlá tó dé ń sọ̀rọ̀ lórí èyí, mo nífẹ̀ẹ́, I love him. Apart from that, ó dé ń tọ́jú mi, ó ń take care mi, gbogbo nǹkan ló fi ń tẹ́ mi lọ́rùn. Ṣé gbàtẹ́gùn mi wá sọ pé kí má máa rí káwọn tó máa rí? Ṣé mi mọ̀ gbà táwọn máa ready láti máa rí ni, àbí mo gbà tó máa pàdé ọkọ tiwọn? Àbí ṣé ibì kan kó lèèyàn ti máa bẹ̀rẹ̀ kó tó di pé èèyàn máa settle down láti fẹ́ máa rí ni? Ẹ́
Àrínọlá, sọrí gbogbo ohun tó ti ń sọ látàárọ̀ by the way nìyẹn. Ẹ̀sẹ̀ ń ṣe àwọn ọ̀nù ibẹ̀ gangan ní já sí o. Ẹ̀gbọ́n rẹ lòun ó jọ sí òwò. Dákun, ǹjẹ́ wo mọ ohun tí wọ́n ń pè ní kán jáyàn sí òwò? Ó mọ̀, èmi ò wá ṣàlàyé fún ọ. Tí wọ́n bá ní wọn ó jáyàn sí òwò, ìyẹn túmọ̀ sí wípé wọ́n ń fìyàn ṣẹ̀sín ayérayé níta gbangba. Àwọn èèyàn wà péléyàn lórí wọn, àmọ́ fìyàn ṣe yẹ̀yẹ́. Ìyẹn tí wọ́n ń pè ní kán jáyàn sí òwò nu.
Èmi ò mọ̀ pé ó le tó yẹn. Bóyá kí mi kúkú lọ sọ fún mọ́mí mi gbà yẹn.
Àrínọlá, mo sọ fún mọ́mì. Ìwọ gan fúnra rẹ bó ṣe wà yìí, o tó jàrá rẹ gbé. Sórí, èmi ń ó fún ọ ní nǹkan kan. Sórí kinní ọ̀hún tí ń bẹ́ẹ̀ lè fún ọ, bó o bá ṣe fẹ́ kórí fẹ́ gbọ́n rẹ, gbogbo ẹ̀ ló sọ sínú kinní ọ̀hún. Tó o bá ti sá tán, gbéra kó o wá mú kinní ọ̀hún, kó o mú kó o sọ sódò. Ah, Àrínọlá, tó o bẹ́ẹ̀ lè sọ sódò, ayé ẹ̀gbọ́n rẹ bá jẹ́nu. Á wà wọ ẹni tí wọ́n já sí o nínú ìwọ àtẹ̀gbọ́n rẹ. Àmọ́ tí o bá wá rò wípé àánú ẹ̀gbọ́n rẹ lè padà sí ọ létà, ṣó orí kinní ọ̀hún tó o bẹ́ẹ̀ lè sọ gbogbo nǹkan tí mo ní o sọ sí, tó bẹ́ẹ̀ lè sọ sí, lọ rèé fi pamọ́. Àrínọlá, tó bẹ́ẹ̀ lè fi pamọ́, ojú méjì ò gbọ́dọ̀ rí o. Àrínọlá, mọ́ fojú di mí o, ojú méjì kò gbọ́dọ̀ rí. Tó bá wá lè bẹ̀ ọ́ tó o dáríjì wọ́n, mú kinní ọ̀hún wá. Ó ní n tá a ṣe sí i, tá a bá sì lè ṣe sí i, wó lálàáfíà, ẹ̀gbọ́n rẹ náà yóò lálàáfíà, kò ní sí wàhálà kankan mọ́. Àwọn kò wù mí, kò wù mí. Àrínọlá, ó ń ṣe ń bi ká mú kinní ọ̀hún, ká mú ká sọ́ sódò.
Káyé wọn sì bàjẹ́, ó tán.
Ah ah, má lọ mọ́. Mi ò déjà o. Bó ṣe ní kí n sọ, òun ni mo fẹ́ sọ yìí. Ìwọ Adéjọkẹ́, Àríkẹ́, ọmọ Àbíkẹ́, òun ṣètánú mi, ò fẹ́ kí n ṣoríire. Kí ni mo ṣe fún ẹ tó fi ń ṣètánú mi? Tó bá ní mo ò ní nísinmi, ìwọ náà ò ní nísinmi. Bọ́kùnrin kan bá ṣe ń gbé ẹlẹ̀, ní mí náà máa máa gbé ẹlẹ̀. Bí kò bá ṣe ń dè láàmú, ní mí máa máa dè láàmú. Bí ìjà bí ìjà, òun ló máa máa ṣe é. Bí ìbínú bí ìbínú ló máa máa ṣe é. Káwé tó bá wọ́n kọ́ ṣègbéyàwó nínú èmi àti ẹ.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ẹ jọ̀ọ́ sà, ẹ sà, ẹ sà, ẹ jọ̀ọ́. Tó bá tiẹ̀ jẹ́ pé lóòótọ́, tó bá jẹ́ lóòótọ́ ló sọ sómi, ẹ jọ̀ọ́ kí la fẹ́ ṣe? Ẹ jọ̀ọ́ kí la fẹ́ ṣe? Ẹ jọ̀ọ́. Ojú ọ̀rọ̀ mo mọ̀ pé ó yà mí. It's okay, it's okay, it's okay.
Ẹ fara yín balẹ̀. Sọ́ra fún mi, mo fẹ́ gbọ́wọ́ lẹ́nu ẹ.
Mo ti tọ́jú ẹ̀.
It's okay, it's okay, it's okay, it's okay, it's okay. Ẹ bá a bẹ̀rẹ̀, ibo ló tọ́jú ẹ̀ sí? Ibo ló tọ́jú ẹ̀ sí?
Ẹ fara balẹ̀. Arábìnrin, má jẹ́, má jẹ́, má jẹ́, má jẹ́, má jẹ́. Mo ní kí wọ́n máa jẹ́, máa jẹ́ kí wọ́n lè rọ dáadáa.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí nǹkan tó máa ṣe?
Kò sí tó máa ṣe.
Ṣé kò sí tó máa ṣe?
Kò sí tó máa ṣe. Má jẹ́, má jẹ́, má jẹ́, má jẹ́.
It's okay, fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀.
Má jẹ́ dáadáa.
Ah, ayé le o, ayé le o, ayé le o.
Mo ti pinnu láyé mi, mo ti pinnu. Mo ti pinnu láyé mi, mo ti pinnu. Ayé òun ẹ̀ṣẹ̀ kò lè rọ́nà gbégbá, kò lè mú mi dání, kò lè dá mi dúró. Mo ti bọ́lúwa sọ̀rọ̀ ẹlẹ́dàá mi o, pé láyé mi màá ṣoríire.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ bá fọ́pọ̀ àtìyàwó látẹ̀wọ́. Ìbànújẹ́ ò ní bá yín o. Lágbára Ọlọ́run, ẹ máa bá kọ́ máa bá bọ̀ fún wa. Àmín. Àmín, ojú sunkún kankan nu yín. Àmín. Àmín, ẹ ti ẹ ṣe, ẹ ṣe lọ́tùn lósì. Mo mọ̀ kí gbogbo wa náà la fẹ́ gbàdúrà fọ́kọ àtìyàwó, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí mo fẹ́ kí mọ́mí wa kán máa ṣe special prayer fún ọkọ àtìyàwó.
Ah, ṣé nítorí pé èmi kọ́ mo bí lọ́mọ gẹ́gẹ́ bí bàbá ẹ̀ lè sọ pé màmá máa ṣáájú mi ṣàdúrà? Ah, ah.
Daddy Janet, fọkàn ẹ balẹ̀, wọn náà ló máa yanjú gbogbo ẹ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́ o.
Ó yẹ ọkọ àtìyàwó yẹ kúnlẹ̀ kí mọ́mí gbàdúrà.
Ẹ wo, ṣé tí ẹ rí bá ṣe bá àbúrò ṣe tiẹ̀ náà, a máa bẹ́gbọ́n náà ṣe tiẹ̀ lágbára Ọlọ́run. Mo wá fi ọlá àbúrò, mo fi tọrọ fẹ́gbọ́n náà, á ṣe tiẹ̀ náà bá lágbára Ọlọ́run. Inú ilé iná dẹ̀rùn ní fi wá ṣàwátì lágbára Ọlọ́run.
Sister, ẹ tiẹ̀ má worry, tó bá dìgbà yẹn, àwa náà la máa best wọn jọ yẹn.
Ẹ wo, ẹ wo, ẹ wo, nípa títọ̀rọ̀ aṣọ, ẹ má worry, àwa la máa handle.
Àwa la máa ṣe fúnra wa.
Ẹ tiẹ̀ ní sùúrù. Àbí parí àtọ̀tún àtòsì, àwọn kú mọ̀ pé nǹkan ayọ̀ náà ni ó yá. Àtọkọ àtìyàwó yẹ kúnlẹ̀, ìyàwó yẹ kúnlẹ̀, ó yá mọ́mì wa.
Ẹ wò, ẹ wò, ọ̀rọ̀ yìí ò ṣe ọ̀rọ̀ ẹkún o. Ẹ súnmọ́ bàbá kan ṣàdúrà fún yín.
Àbí.
Mú wa lọ, má mẹ́wàá lọ. Mú wa lọ, má mẹ́wàá lọ. Ìwà lẹ́wà obìnrin.
Ọkọ mi,
Ìwà lobìnrin fi ń gbélé
ẹ bá kọ ẹ bá bo.
Àmín.
Gbogbo ogun èṣù tó ti ṣe nínú ilé yìí kò ní gbérí mọ́.
Àmín.
Bá a ṣe ṣe tí eléyìí ní bá a ṣe máa ṣe tẹ̀kú ẹ̀ nìyẹn.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Olúwa.
Ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi.
Mú wa lọ, má mẹ́wàá lọ. Mú wa lọ, má mẹ́wàá lọ. Ìwà lẹ́wà obìnrin. Ìwà lobìnrin fi ń gbélé ọkọ. Mú wa lọ, má mẹ́wàá lọ. Mú wa lọ, má mẹ́wàá lọ. Ìwà lẹ́wà obìnrin. Ìwà lobìnrin fi ń gbélé ọkọ.
Obìnrin rẹwà lójú tó bù rẹwà nínú. Àṣìgbé ọjà ní
Rí pé ohun tó bá ṣe lè ní ọ̀rọ̀ ìtàn ni ó dìbò dọ́là. Bó ti rìn gbogbo ojú rí ẹ, má jẹ́ ká lè bù yìí mọ́ bá ẹ lọ. Ọ̀rọ̀ yìí kàn ẹ́ o, jọ̀wọ́ má ṣe fi ṣeré. Má lára yìí ọ̀rọ̀ ẹni ó kàn ẹ́ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n bí ìṣọ̀run o. Wá mami bá mọ̀ràn mi o, jọ̀wọ́ má kọtí ikún o. Dákun o, tá kò bá gbọ́. Ó yẹ kó gbórúkọ ẹbí ga. Kọtí ikún. Mú wa lọ, màmá mi wá lọ. Torí pé ìwà láfin lólé ọkọ. Òwú sí Kalimania, òrékè bèbí ọ̀rọ̀ ìbá wí.